Ẹ̀yin tèmi jákèjádò àgbáyé, wọ́n máa pè mí síbì kan mà ní. Kí ni nǹkan tí wọ́n pè mí fún? Ẹ máa farabalẹ̀ wo fídíò yìí lọ. Níbẹ̀ ẹ rí àwọn nǹkan kankan. Tèmi tí ń tòótọ́, Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ máa pín fáwọn ẹlòmíín.
Nínú ẹ̀dá ló jẹ́ pé tẹ bá wo ẹ̀sìn, no matter, lọ wo ẹ̀sìn náà láyé. Ẹ èèmù kò jẹ́ kéèyàn wá church, kò gba Jésù, kó máa church tààrọ̀ tọ̀sán, kó máa dá gbogbo kò lè gbọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ láyé. Jẹ́ pé a ní ìwà pálapàla everywhere. Àwọn èèyàn fún ìdílé láti wò pé bí a Jésù gan ò lè ṣe, Jésù sì ń ṣe. Àwọn ayé tó ń gbé bẹ́ẹ̀ tó ń gbé yẹn, wọn ò ní Jésù. Wọ́n lẹ́sìn, wọ́n porúkọ Jésù, wọ́n ní ìmọ̀ Jésù, wọ́n lóye Jésù, wọ́n lè kọrin sí Jésù, wọ́n lè gbàdúrà Jésù, wọ́n lè fi gbàdúrà, wọ́n lè ṣe, wọ́n lè fi gbogbo òru pariwo pariwo gbá pariwo àwo da da àdúgbò rú, ṣùgbọ́n wọn ò tí mọ àṣírí tó ń borí ẹ̀ṣẹ̀, wọn ò tí gba Jésù náà kàn wọ́n. Yẹn lórí takọ́lá sọ pé ní ọkàn mi ṣípayá Olúwa, wọlé wọlé. Wọ́n mo ti dá ọ dúró sóde pẹ́jù, wọlé wọlé, mi ò ní dá ọ dúró mọ́. Mo ń gbàdá pé our heart will be opened for Jesus in Jesus' name. Now, láì jẹ́ pípé ìbáṣepọ̀ yìí bá wáyé, Ọlọ́run ò lè pọ́n tó jẹ́ sínú ènìyàn. Tẹ bá rí èèyàn méjì tó bá ti rìn, tí ìbáṣepọ̀ bá ti wà láàárín wọn, ohun tẹ máa kíyèsí pé pàtó bá yá, àwọn méjì á máa jọra wọn níwà. Ṣé bẹ́ẹ̀ ni? Àwọn ayé gbàgbọ́ pé wọ́n ní sọ ọ̀rẹ́ ẹ fún mi, máa sọ ohun tó jẹ́ fún mi. Tó bá rí tọkọtaya náà tó bá ti rí papọ̀, ẹ rí i pé aya àbí ọkọ á máa ṣe àfihàn ìgbé ayé ara wọn, wọ́n mọ má jẹ ara wọn, ìwà wọn jọra wọn, torí pé níbi ìbáṣepọ̀ ni a ti ń kó sínú ara wa. Ibẹ̀ la ti ń rub mind papọ̀, bẹ̀rẹ̀ ibi ayé ẹnìkíní ti ń ṣàn sínú kejì. Bá rí àwọn ìdílé tó máa ń rìn lọ́tọ̀ọ̀tọ̀, ohun tó fa ni pé kò sí relationship, kò sí relationship. Àwọn kò tí ẹ̀ ló máa fi relate pẹ̀lú ẹnìkan, àwọn kò tẹlifíṣàn ló máa fi wò. Bẹ̀tẹ̀ bá rí ibi tí ìdàpọ̀ tó tọ́ bá wà, ẹni pé de wọ́n á ṣòro fún wọn láti wà separated, á ṣòro fún ìpínyà láti wá láàárín wọn. Wọ́n máa mọná ara wọn débi wípé ńgbà tẹ́nì kìíní bá ń sọ̀rọ̀, tẹ́ bá máa gbọ́ láì jẹ́ pé tí ẹnì kejì wà ń bẹ̀, tẹ́ bá máa lọ gbọ́ tẹnu ẹnì kejì, ẹni pé bá bá ẹ ṣe àwọn náà ẹni pé kankan náà ní méjì ń sọ. So ní eléyìí ni Jésù wá mú kúrò ọkùnrin ẹ̀dá yẹn tí ò jẹ́ ká ní ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run. So ìbáṣepọ̀ iná Ọlọ́run bèrè lọ́wọ́ gbogbo ènìyàn. So when we are kọ́tà bá ń pè é pé, "Come, give your life to Jesus," mo gbọ́dọ̀ pé Ọlọ́run pé kókó wá build, come and build a relationship with me. Mo fẹ́ ní ìdàpọ̀ pẹ̀lú rẹ. Eléyìí ni Ọlọ́run ń pe Jacob fún. Even though Jacob ní ọ̀nà kan ó ti pàdánù kankan, ó ti ṣẹ̀ sí Ọlọ́run àti sí òbí ẹ̀, ó ti ṣẹ̀ sí bàbá ẹ̀, bákan náà ó ti ṣẹ̀ sí Esau ní ọ̀nà tó gbà, ọ̀nà ìbùrú tó gbà láti gba ìpín ohun tó jẹ́ ti Esau. Though carelessness Esau ni bọ́lá bá ti máa transfer ẹ̀ fún ọ̀nà tó gbà wrong. Praise the Lord. We must ask, we must have a good heart, a kind of heart jẹ́ pé o lè gẹ́gẹ́ wọ́n sọ ní Sunday school like our adult pé ìfẹ́ sí ọmọ nìkan pé even no matter how wrong bí ẹni bá ṣe ọ̀ ní gbọ́ ọ̀ ní rẹ́ ẹnì kejì jẹ́, ọ̀ ní rẹ́ ẹnì kejì jẹ́, ọ̀ ní lè gbọ́ ọ̀nà ìbúrò, ní ọkàn búburú lòdì sí ẹnì kejì. So Jacob ó gba ọ̀nà ìbúrò, ó gba ìbùkún lọ́wọ́ Esau. Náà níbẹ̀ yẹn, ó ti gba ogún ohun tí gbogbo Israẹli depend lórí. There is something you are carrying. Ẹnìkan bá ṣe jókòó bí ṣé ní ìyà tá a máa jẹ ni pé tó bá parí, tó bá kúrò lórí ayé, you fail to fulfil God plan and purpose for your life. Ẹkún ńlá ni, àbámọ̀ ńlá ni ọjà sí èrè níta. There is a reason, èrè wà tọ́lọ́run fi dá Ọlọ́run dá Ádámù nítorí pé kó lè ní ẹ̀dá kan relate ní ìbáṣepọ̀ pẹ̀lú. Not pé kí ṣe pé ká ohun gbogbo tí Ádámù nídìí ó tún wà lọ́gbà. O ní láti gba Jésù kó tó di olówó, o ní láti gba Jésù kó tó di aláya, o ní láti gba Jésù kó tó di ọlọ́kọ, o ní láti gba Jésù. Gbogbo nǹkan wọ̀nyí tó lò pátá, Ọlọ́run ti ṣe sẹ́yìn fáwọn ọmọ ènìyàn. So without Jesus, o máa ní wọn. The only thing pé o ní security láti keep wọn títí, o lè wàá ní wọn pẹ̀lú wàhálà àti ìdààmú. Jésù ní ààbò lórí gbogbo nǹkan. You may have everything at the end of the day, not just a night. After so many years, a night, o lè wọ trouble tó máa da gbogbo nǹkan mọ́ ẹ lọ́wọ́. You may have it, you lack peace, you lack joy. Why? Because there is a space now where someone is asking fún ìbáṣepọ̀. You need to relate with me. Mo fẹ́ kó fara nù mí. Àyè mi kan wà láyé rẹ. Yóò jẹ́ gbogbo ipá ta gbọ́dọ̀ sáláyé. Akitiyan wa, ìgbìyànjú wa láti pé a ní ìdàpọ̀ pẹ̀lú. So many Christians today, a kàn lọ church, a kàn yọ, a kàn gbàdúrà, ṣe gbàṣà wọn ni. But ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run ò sí ńbẹ̀.
Ló fi jẹ́ pé ẹni pé lóde àwọn dàbí Jésù. Ìgbà yẹn wọ ọ̀tọ̀ ní sí ti Jésù jẹ́, ìwà wọ ọ̀tọ̀ ní sí ti Jésù sọ. Aláìgbàgbọ́ gan wá yín mú yín, wọ́n sọ pé the same class la wà, torí wọ́n rí pé n tó ràn pẹ̀lú problem tán ní kan náà làwa náà ní. Àwọn ará ń rọwọ́, àwa náà fi gbogbo òru gbàdúrà disturb alágbó ẹ̀jẹ̀ ikú, but ara ń ní àwọn lójoojúmọ́ àní peace. Yet a sọ pé àgbà Jésù. So wọ́n wá wò pé kíláàsì kan bá ṣe ní wá lára ní àwọn náà. Bẹ́ẹ̀ ni Jésù ní ọ̀nà àbáyọ sí gbogbo nǹkan. So Ọlọ́run pòǹgbẹ fún ìbáṣepọ̀ ló ṣe torí ẹ̀rọ ẹ wá sáyé. Ọlọ́run fẹ́ kó ẹ̀mọ̀ tá a bá ń sọ nípa ibi tí ọ̀rẹ́ méjì bá ọ̀tẹ́ kó ní time fúnra wọn ní ìbáṣepọ̀, kí lè máa kíyèsí pẹ̀lú wọn? Wọ́n máa ń wà pẹ̀lú ara abẹ́kọ̀ nàmátà máa rí mi àbá lọ adé alágbájá adé wà lọ́dọ̀ lágbájá, ó wà lọ́dọ̀ lágbájá. Ẹ bá rí ẹ̀bádọ́ rẹ tẹ́lu mi bíi pẹ̀lú ọ̀rẹ́ lẹ́kẹ́ bá ní ẹ ló bíi pẹ̀lú ọkọ àbí aya ẹ̀, bí ìdílé ẹ̀ bá ti ṣe tó dájú bẹ́ẹ̀ lọ. Agbára tó wà ní ìbáṣepọ̀ nìyẹn. Wọ́n máa spend time pẹ̀lú ara wọn. God wants us to spend time with him. Kò fẹ́ ká wà too busy débi pé you don't have time for God. Èyí tó fi dá ẹ wá sáyé nìyẹn pé ó fẹ́ máa rójú, ó fẹ́ ká jọ jókòó papọ̀, ó fẹ́ relate gbogbo mind life ẹ̀ fún ẹ̀kọ́ náà àti tiẹ̀ náà fún un. Ó fẹ́ bá dé pé kó o ní gbogbo mind yẹ. Àìní mind Ọlọ́run ló fi jẹ́ pé lónìí oríṣiríṣi ìgbà wọ́n gbà wọ̀nyẹn ta. Wòlíì lè gbáyàn, pásítọ̀ lè gbáyàn wàá tó pé ẹni tó mọ̀ kún bá ṣe kò mọ Ọlọ́run. Àwọn gan náà kú mọ Ọlọ́run, sọ kò mọ Ọlọ́run. Àwọn wọn sì fẹ́ kó mọ̀, torí tó bá mọ̀, àṣírí á tú. You know, it's a place where everybody have what you have, what I have. I have what you have. We become so simple. So, ẹnìkan ò jẹ gàba lé ẹnìkan lórí, and that is Christianity. It's a place of relationship where we can relate with each other. Nobody is ẹ kò sẹ́ni tó ń jẹ gàba lẹ́nu kejì. Ẹ kò remain so simple. You see, everybody will are free pẹ̀lú ara wa. Why? Kókó no Jésù kan náà tó gbé lèmi náà gbé. So mi Ọlọ́run lè fún mi ní iṣẹ́ pásítọ̀, ó kàn ju tiwọ́ ṣá lọ, kò má sọ pé mo ti ju wọ́ ṣá lọ. Assignment tó fún wọn ní èmi, mi ò lè máa ṣe pásítọ̀ kí n tún máa ṣe usher at the same time. Ó ń ṣiṣẹ́ usher nú ayé, ó ń ṣe ẹnu pásítọ̀ nú tèmi. So ìyẹn ò sọ pé mo ti jẹ gàba lórí ẹ. Kọ́dà nígbà tí n bá sọ pé ó mọ̀ pé pásítọ̀ ni mí kò tó respect mi, Kristi máa ń respect yẹn. Kristi máa ń ó máa ń bọ̀ fún yàn. Ó mọ̀ pé ara wà, Kristi máa ń rẹ ara ẹ̀ sílẹ̀. Mo ń gbọ́dọ̀ pé lórúkọ Jésù, a ó wọnú eléyìí ní ẹ̀kúnrẹ́rẹ́ in Jesus' name. Now, eléyìí ni Ọlọ́run torí ẹ̀ wá. Ní kété tí Jacob gba ìbùkún lọ́wọ́ Esau, Ọlọ́run retí kankan pé hey, ó gbé ègún lórí. We are going to look at it now. Ó gbé ègún lórí, ó gbé ẹ̀bi lórí, ìdálẹ́bi wà lórí ayé rẹ̀, wàhálà kan wà náà tó wàhálà ẹ̀ṣẹ̀ kan wà láyé tó ń gbé tó ń sá lọ. Ọlọ́run wá ní pé hey, mo fẹ́ fi òpin sí wàhálà, mi ò fẹ́ kí ìdààmú yẹn ó borí ọkùnrin kó lè fulfill purpose ẹ̀ láyé. So ohun àkọ́tọ́ lọ́mọ sí pẹ̀lú Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní pòǹgbẹ láti ní ìdàpọ̀ pẹ̀lú rẹ̀. Oh, wonderful. Ó lóye ń tà ń sọ láàárọ̀ ní orúkọ Jésù. How I wish I have enough time láti explain tá à ń sọ yìí. Ìdàpọ̀ ìbáṣepọ̀. Ní kẹ́kọ̀ọ́ kúrò lọ́wọ́ yẹn, ó gbé wàhálà ńlá ló gbé lórí bó ṣe ń sá eré lọ. Ó gbé ìdààmú ńlá lórí bó ṣe ń sá eré lọ. Ó wà lábẹ́ àhámọ́ èṣù, under the siege. Ó wà lábẹ́ àhámọ́ ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ ti lọ bó ṣe ń ru ẹrù lọ tó ń sá eré. Ọlọ́run ẹ̀ wò pé ah, life ẹ̀ ló gbọdọ̀ waste. Mo fẹ́ ní ìbáṣepọ̀ pẹ̀lú rẹ̀, mo fẹ́ ní ìdàpọ̀ pẹ̀lú rẹ̀. Ìpòǹgbẹ tọ́lọ́run pòǹgbẹ ní Ọlọ́run bẹ̀ sí ní bá Jacob pàdé. Jábẹ̀ sí wọn láti verse 10. Ẹ jẹ́ kẹ́nìkan bá mi mú nígbà ní ka Yorùbá pass dáadáa ní Genesis 28 from verse 10. Yes.
Jákọ́bù sì jáde kúrò láti Báṣébà.
Jacob jáde kúrò láti Beersheba, yes.
Lọ, ó sì lọ sí ìhà Háránì.
Ó lọ sí ìhà Háránì, yes.
Ó sì dé ibì kan.
Ó dé ibì kan.
Ó dúró níbẹ̀ ní òru náà.
Ẹ máa gbọ́, ó dúró níbẹ̀ ní òru náà. Lórúkọ Jésù mo gbàdúrà. Yòówù ọ̀nà tá a bá ń gbà tá à ń sá eré lọ, tá à ń sá lọ kó wájú Ọlọ́run, lórúkọ Jésù Kristi, a ó dé ibi tí a ó ti yọ̀ǹda fún Ọlọ́run. Náà Jacob ń sá eré lọ, ó ń sá fún Ísáù, torí wọ́n sọ pé ìyá ẹ̀ sọ pé tó bá fi elé rẹ̀ ẹ́, Ísáù máa pa. Ísáù jẹ́ onípa èèyàn. Ìbínú wà ló jẹ́ kó gba ogún ìbí òun, òun máa pa á. Ìyá yẹn ló ń wò fẹ́ ṣọ̀fọ̀ lórí ọmọ tó náà. Ó yá, ó yá, ó yá, dìde, dìde, bẹ́ẹ̀ ni lọ́sọ̀ ọ̀dọ̀ Lábánì, ọ̀dọ̀ àwọn tó jẹ́ pápá ìbátan mi lọ́bẹ̀ lọ́ máa gbé ọ̀hún yẹn, máa rí ṣe everything bẹ́ẹ̀. So inú ìrìn àjò yìí ló wà. Ó wá dé ibì kan, ó dé òru. Òru níbi tí èèyàn dé jẹ́ pé you can't go further. Òru ti ìrìn àjò àkímá tẹ bá rí èèyàn rìn lóru ṣe kan lóru àjẹnù òru àbẹ́rẹ́ àwọn onípa àwọn oníṣẹ́ òkùnkùn nu. Òru jẹ́ àkótá máa ń sinmi.
So lójijì ni òru dé bá níbi tó dé. Yes.
Ó sì dúró ní òru. Ó sì dúró níbẹ̀ ní òru náà.
Yes.
Nítorí oòrùn wọ̀.
Nítorí òòrùn wọ̀. Ilé ọ̀pọ̀lọpọ̀ àwọn kan wà bẹ́ẹ̀ tá a fẹ́ sọ̀bọ̀tì, mi ò ní lè pẹ́ bẹ́ẹ̀ torí pé èmi tí a ń lọ sí jìn díẹ̀. Mo fẹ́ ká lóye ohun tí Ọlọ́run fẹ́, ohun tó lọ́n bèèrè lọ́wọ́ láàárọ̀ yìí. So ó dúró nítorí òòrùn wọ̀, torí ìrìn àjò ò lè tẹ̀síwájú mọ́, torí kò lè lọ beyond that. Nǹkan kan lọ́lọ́run pọ̀ ngbẹ́. Mo rí Ọlọ́run lẹ́nu iṣẹ́ ní gbogbo ọ̀nà. I am the one at work. Jacob, I need you. I need to relate with you, relationship, build a relationship with me. Ní ìdàpọ̀ pẹ̀lú mi. Ní ìdàpọ̀ pẹ̀lú mi. Ẹni tó sá, come and stop. I need to talk, we need to sit together, we need to talk mouth to mouth. Alájọ jókòó, jókòó pẹ̀lú mi, òrùn yẹn bá a níbẹ̀. Yes.
Ó sì mú nínú òkúta ibẹ̀ náà.
Ó wá múnú òkúta ibẹ̀.
Ó fi ṣe ìrọ̀rí rẹ̀.
Ó fi ṣe ìrọ̀rí rẹ̀.
Ó sì sùn níbẹ̀ náà.
Ẹ̀hẹ́n. Mi ò bí ẹ̀wọ̀n náà dé ìkórìtà kan tẹ́ kókò wà convenient, but ọ̀ ní láti tẹ̀síwájú mọ́. For so many years, ó ti ro ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan pé ṣé bó ṣe yẹ kó rí rèé ni. So many times ó ti ń rin àwọn ìrìn àjò kan, but òun dé ìkórìtà kan sí yóò wá wò pé ṣé you can't go forward. Ó dàbẹ́ ni pé gbogbo agbára mi ti tán, gbogbo okun mi ti tán, mo ti dé cross road. Òru yẹn kò lè lọ sẹ́ni ìwé àmọ́ ju pé kó láti wá láti wẹ́ ibẹ̀ wà convenient láti sùn. Kì í ṣe ibi tó yẹ kó sùn lóòótọ́, but ìrìn àjò ti pin síbẹ̀ torí pé àwọn kò yàn òru ni bí ilẹ̀ ọ̀bá mọ́ kò lè rìn tẹ̀síwájú. Ó láti fi nílẹ̀, ó sùn, ó fi òkúta, ó fi ṣe ìrọ̀rí. Ẹ̀yẹ̀ báwo ni òkúta àti pillow, ìyàtọ̀ wọlé láàrin wọn? Báyìí ṣe ìyàtọ̀ láàrin wọn, ṣé kò jìnnà síra wọn? Òkúta tó máa ní orí bẹ̀, pillow tẹ́ kó sì máa ṣe bẹ́ẹ̀ kò ní, ó ti dé ibẹ̀, kò lè tẹ̀síwájú, ohun tó sì wà available láti so wá láti sùn. Yes.
Ó sì lá àlá.
Ó wá lálàá.
Kíyèsí.
Ẹ máa gbọ́, Ọlọ́run nìyẹn. Inú ọ̀pọ̀lọpọ̀ ìgbà èèyàn máa ń bẹ̀rẹ̀ sí lálàá nípa ayé ènìyàn. Nígbà tó bá dé ibi tí Ọlọ́run ń fẹ́, ibẹ̀ lè má wà convenient fún wọn. Tá bá bá ìrìn àjò débi tẹ́ pé you know a kind of there is a kind of trouble, you are trouble your mind. Ọba bẹ̀bẹ̀ máa lè sí question pé why, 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 why? Ìgbà ìlà máa ń torí Olúwa. Ní comfort zone èèyàn, you don't have time to sleep before God. You don't have time to ask any question. Nígbà bá ti wà níbi ìtura rẹ, you live ẹgbẹ́ inú ìtura lọ wà, you don't bother to ask for God. Praise the Lord. You don't bother. À ń bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ tó débi tẹ́tẹ́, ó sùn, orí òkúta ló sùn. Ọlọ́run wò pé yes, ibi tó dé mo fẹ́ mọ́. Ọlọ́run fẹ́ bá pàdé lọ́lọ́run fi ló fi àní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ fi ṣẹlẹ̀. Mósè tí ń lọ tí ń bọ̀, kò mọ̀ pé Ọlọ́run wà níbẹ̀. Olúwa sì ti ń sọ̀rọ̀, Mósè ò gbọ́. Àǹtìgbà tó Ọlọ́run create àtẹ nǹkan kan tó máa fi gain attention Mósè. Iná ń jó, ìgbà òru. Mósè ní kí lélẹ́yìn? Ọlọ́run kò Mósè máa fẹ́. But ẹlòmíì, á ní àwọn àjẹ́ kan ti ń ṣiṣẹ́ mẹ́, òun ló ń tiẹ̀ nìyẹn. Ọ̀pọ̀ ìgbà làwọn nǹkan kan ti ṣẹlẹ̀ sí Ọlọ́run fẹ́ mú ẹ pause. Ọ̀pọ̀ ìgbà ló ti bára ẹni àwọn situation kan, Ọlọ́run fẹ́ mú ẹ pause. Kó lè farahàn ẹ́, kó lè rí. Bẹ́tì ó kàn carelessness ẹ̀ à ó kàn fi àìkíyèsára bí kan gbẹ́gbẹ́ ó kàn ó dẹ̀ lọ bẹ́ẹ̀. Lórúkọ Jésù, ò ní ìbáṣepọ̀, ò ní miss ìbápàdé Ọlọ́run láàárọ̀ ní orúkọ Jésù. Look at Jacob here. So Jacob débẹ̀, ó wá lá àlá, àlá tí ò lá nípa ta yí ẹ̀ rí. There is something kankan wà nípa ta yí ẹ̀ tí kò mọ̀, but lóru yẹn ó dé ibì kan níbi tó lọ́ọ́ fi ara hàn. Ọlọ́run wá bá lójú ran ibẹ̀ tó lọ́ọ́ ṣe kọ́ lọ́n kan béèrè fún ìbáṣepọ̀ náà tó dúró. Inú ẹ̀dá èèyàn máa ń sábà fẹ́ ká máa wà lórí eré. Tẹ bá rí àwọn tó máa ń sábà ṣe iṣẹ́ tó lọ́pọ̀lọpọ̀ àbí tó máa ṣe lọ para tí wọ́n rest, wọ́n á jókòó, wọ́n á refresh brain wọn, wọ́n á jókòó, wọ́n á rògbò àwọn kan tó ti ṣe bá how far, how far, wọ́n á ṣe búlọ́kù sí búlọ́kù. Tẹ bá rí àwọn tó máa ń ṣe lọ gbúrúrú, àṣeyọrí wọn ò máa ń sábà wà gbòógì. Praise the Lord. Jíjókòó lẹ́kọ̀ọ̀kan, sitting down láti ronú ló fi jẹ́ pé ẹ̀dá èèyàn, ọ̀rọ̀ à ń jókòó sínú ẹ̀dá èèyàn, ọ̀kan lára tó ń pa ìjọ lónìí nìyẹn. Every time when you come to church, àmọ́ pa látago 7 tí aago 3 náà ní ariwo ni yéé ọ̀rọ̀ lọ́wọ́ ní ṣókí ni a ti ń gbọ́ tẹ́lẹ̀. Ànákà láti jókòó gbọ́ Ọlọ́run, láti wo ayé wa pé ǹjẹ́ à ń gbígbẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà. Tàbádẹ́ máa sọ náà bí kákan sọ ti àsọtẹ́lẹ̀ gbàgbàgbà ti lọ náà wá nípa ayé wa kan rí bákan bákan. Ayé wa ò dàbí ti Jésù torí pé a ò ní time to relate with God.
A ní time láti jókòó pẹ̀lú Ọlọ́run, láti gbọ́ látẹnu ẹ̀ wá, láti sọ kájọ rọ mind papọ̀. There is no time. Ẹ bá dé church lónìí sí láti ìbẹ̀dẹ̀ òpin ìmí ariwo ni ẹ má bèrè. At the end of the day, fàájì gbogbo yayayayayoyo. Ẹ má ẹ bèrè lọ́nà pé kẹ́lẹ́ mi tẹ̀lé pé kí ni mo lọ, kí ni mo torí ẹ̀rọ church lónìí, kí ni mo gé lónìí? Ẹlòmíì lè sọ ní tó bá máa ṣiṣẹ́ ní lóòótọ́ church yẹn wọ́n gbé mi nínú ní kókó àjò apariwo wọ́n sàtẹ́ ọ̀ṣẹ̀ gbẹ. By the end of the day, was my life affected? Èyí mi ò ní kankan sí ìbápapọ̀ kan lọ náà ni mo dé. There is a space, there is a space there pé ẹ̀yin kan ṣoṣo pọ̀ so many ìyẹn là ń bá. And when we are taba tẹ̀sán pẹ̀lú ní every time, every Sunday, every Tuesday, every Wednesday, every Friday, every àwo, báwo lẹ ṣe rò pé ayé wa ẹ máa rí nǹkan kan rere kan jáde fún Ọlọ́run níbẹ̀? Ọmọ tẹ́ ẹ bá ní tí ó bá ní àkókò pẹ̀lú àwọn òbí ẹ̀, àkókò bàbá bàbá ẹ̀ lé òní àpò ẹ̀ lọ òbí ẹ̀ pé ọkàn fún káàkiri náà, ọmọ ní máa mú ìtìjú bá òbí ẹ̀ wáyé, torí pé kò lè mọ tí wọ́n fẹ́ ń tán máa bà ọ́nú jẹ́ ni ó máa ṣe. Èyí tó jókòó tí òbí ẹ̀ ló lè mọ tí wọ́n fẹ́, àmọ́ ń tán kórìíra, àmọ́ tí wọ́n fẹ́, tó pé ó ní àkókò láti jókòó tí wọ́n, ó ní àkókò láti wà lé. Ẹ jẹ́ kí bàbá kú kán ní máa wá nǹkan wọn ọmọ ibi tó fi kíní kan sí. Ẹ jẹ́ kí lọ bèrè pé lágbájá tó máa jókòó tẹ, ẹ jẹ́ kí lọ bèrè lọ́wọ́ lágbájá náà pé à ibi báyìí ló lè wà. Tẹ bá tẹ̀ tẹ̀lé ẹ rí tẹ̀ wá wáyé. Ó ti jókòó, ti spend time pẹ̀lú bàbá. Kí ni àwọn aláàárọ̀ pé Ọlọ́run pòǹgbẹ Ọlọ́run fún ìbáṣepọ̀. Ọgbọ́dọ̀ lè, it is time to build a relationship with God. Àkótó káyé máa sá eré káàkiri. Àkótó láti build, láti ní ìdàpọ̀, láti kọ́ dàpọ̀ pẹ̀lú Ọlọ́run ní jíjókòó tí Olúwa. Èèyàn ò lè mọ tó jẹ́. Praise the Lord. You can never, or no matter how much you try, know who a person is until you go closer. Tó bá lọ́dọ̀ níbi tó wọ lọ́kàn, o lè tó lè fọwọ́ red, ó wọ green, ó wọ igbá báyìí ni ó máa ń rìn báyìí, ó máa ṣe báyìí. But ẹ bá mọ ọmọ ẹni tó ní detail lọ́wọ́ nípa ẹni yẹn, tó lè sọ ẹ̀kúnrẹ́ nípa ẹ̀, ẹni tó wá, tó wà pẹ̀lú tó wá, tó débi tó wá. In a man closet, in a woman closet, that's where you know him better. Níbi ìkọ̀kọ̀ rẹ̀, ibẹ̀ ló ti gbé normal life. Hallelujah. Ìyìn dédé mi ò lè dé church ní síbi àwọn service mi kí n wá rótú ẹ̀ ní wọ́n bí service iṣẹ́ ìlú pé nǹkan mi ti ń ṣe mi abẹ́kọ̀ọ́. But when you come to my house, ibi tí mo ń gbé, ó ṣe kò rí mi nú tó wẹ̀ abẹ́kọ̀ọ́. N téèyàn ò lè sígbà ibi ìkọ̀kọ̀ yẹn náà ti máa ń dá èèyàn mọ̀. Ibi téèyàn ń gbé, ibẹ̀ làṣírí tó jẹ́ ó wà. So if you want to know God better, why don't you try it? Ọ̀pọ̀ nínú wa, so many things ta ní nípa ìgbàgbọ́ lónìí, ó ti bọ ọkọ̀ ajẹ́ ní pé bẹ̀tẹ̀ bá fẹ́ mọ tọ́lọ́run jẹ́ pé kì í ṣe ń táwọn èèyàn ń gbé kiri. But some of us, níta ìṣòro wa ni pé a kì í fẹ́ jókòó láti wò fúnra wa. Àmọ́ bá ìránṣẹ́ Ọlọ́run ńlá kan ní Amẹ́ríkà, iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run ńlá kan ní gbogbo Nàìjíríà, ohun tó sọ náà la gbàgbọ́. Èèyàn ni ó lè ṣe mistake. Now, if you want to know God better for yourself, ń wá àkọ́ láti jókòó pẹ̀lú rẹ̀, then wàá mọ reality who God really is. Wàá lọ pé, oh, so jíjókòó pẹ̀lú èèyàn ló máa ń jẹ́ ká mọ ohun tí ó ń sọ nípa èèyàn, bí àrẹ̀rẹ̀ àbí búburú ni. You have spent time with him, then every secret about him or her ló máa expose yẹn. So Ọlọ́run ò fẹ́ kí a máa gbé òye táwọn èèyàn ń sọ, ohun tí lágbájá sọ, tàbẹ̀dọ́ sọ. Ó fẹ́ kẹ́ ẹ wá ní àǹfààní láti jókòó tì òun. Ó fẹ́ kẹ́ ẹ wá gba detail ní fúnra yín nípa jíjókòó tì òun. Méje kéde pé information àwọn èèyàn tí wọ́n sọ nípa Ọlọ́run ní ayé ẹ̀sìn mi lórí. Wá jókòó. Kì í ṣe ènìyàn tó lè fẹ́ àmì òfẹ́ kò mú náà. Ó ti ṣílẹ̀ fún everybody, come and know me. Come, come. Àwọn kò tá a máa lọ gbàdúrà ẹ dáàdi wòlíì ní orí òkè kìíní kan, ẹ gbàdúrà fún wa, ẹ jọ ẹ gbàdúrà fún wa, ẹ ràn sí mi kí lè rí. Àwọn kò ti kọjá, àwọn kọjá. Lónìí Bíbélì ti wà ní gbogbo èdè. Ẹ bá wọ orí internet, ẹ bá wọ social media, ẹ rí kákàkiri, ẹ rí ó wà, ó lè kà, ó lè ṣe gbá, ó lè ṣàwọ́ wà. Ọlọ́run sọ pé, "I need people to build personal relationship with me. I want people to come and know me." Torí àkọ́tà wà tó àbá mọ Ọlọ́run sì yà ó jẹ ọ́. Kò sí nǹkan tó lè mọ̀, kò sí nǹkan tó lè ní. Tó àbá ti mọ, ìyà ó jẹ ọ́. Àwọn kò tá ń lọ yìí, ẹni tó àbá ní gbòǹgbò nínú Kristi, àwọn ìjì kan wà tó ń jà ń sìn, àwọn nǹkan kan wà tó ń ṣẹlẹ̀ ṣe pé apá ẹlòmíì ò ká mọ́. Àwọn kan ti lọ gbogbo àwọn ẹgbẹ́ tó wà, ẹgbọ́n múláńtà igba, gbogbo ẹ̀ náà ti gbà pátá, kò work. Ẹlòmíì ti ṣe gbọ́dọ̀ máa rí ẹlòmíì máa rí ẹlòmíì pọ́npọ́n àwọn ní à lẹ́bùjá ọlọ́sìn kìíní ẹ̀ tó bá máa dárúkọ àwọn gbèsè tó ti tọrùn bọ̀ fún ẹ. And àwọn tó lè ní peace, tó máa láyọ̀, làwọn tó lè wá.
Olúwa, mo fẹ́ mọ̀ ẹ́ n tí agbára rẹ jẹ́. So Olúwa farahàn Jacob pé, "Jacob, mo ń béèrè fún ìbáṣepọ̀. Mo rí pé bó ṣe ń sáré lọ, ọ̀tọ̀ ní tó wà lọ́kàn rẹ̀. Mo rí bó ṣe ń sáré tó fẹ́ ìrìn àjò èkúté tó fẹ́ máa sá káàkiri from here to here, here, here. Wọ́n mo ní kankan fún ẹ. Come on." Ó wá ní wá lálàá lọ́jọ́ náà. Ẹ bá wọn gbọ́n torí. Yes.
Ó sì lálàá.
Ó lálàá.
Sì kíyèsí.
Ìwọ náà lálàá rẹ lálàá. Mo ní ọ̀ lálàá. Àlá tó ní ṣe pẹ̀lú àyànmọ́, tó ní ṣe pẹ̀lú ayé rẹ, lórúkọ Jésù, ọ̀rí rẹ ní ọ̀rọ̀ Ọlọ́run. Yes.
Ó sì lálàá.
Ó lálàá.
Sì kíyèsí.
Yes.
A gbé àkàsọ̀ kan dúró lórí ilẹ̀.
A gbé àkàsọ̀ kan dúró.
Orí rẹ̀ sì dé òkè ọ̀run.
Àkàsọ̀ kan wà. I think that is no, John chapter 1 verse is it 49? Quickly, ká wo àkàsọ̀ yẹn wà mẹ́. Ìyàwó ìta àkàsọ̀ yẹn jẹ́. Quickly, quickly, because of our time. John chapter 1. Yes.
Ó sì wí fún un pé 51.
Okay, 51.
Ó sì wí fún un pé
John 1:51, yes.
Ó sì wí fún un pé, "Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, Ẹ̀yin ó rí ọ̀run ṣí sílẹ̀.
Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín. Ẹ ó rí ọ̀run ṣí sílẹ̀.
Àwọn áńgẹ́lì Ọlọ́run yóò sì máa gòkè.
Àwọn áńgẹ́lì ọ̀run yóò sì máa gòkè.
Wọ́n sì máa sọ̀kalẹ̀ sórí ọmọ ènìyàn."
Wọ́n máa sọ̀kalẹ̀ síbo? Sórí ọmọ ènìyàn. Now, ìrírí yẹn ni Jacob nínú Genesis. Ó rí àkàsọ̀. Àkàsọ̀ kan àtàgbé èèyàn tí wọ́n ń gùn lọ sí ọ̀run. Àkàsọ̀ kan tó wà náà ni Jésù. No any other. Only I am the way, the truth and ìwọ tọba ìmọ̀ lè rí pálapàla táwọn èèyàn ń ṣe ń ta lónìí. Tọba rí táṣe tán kàn forúkọ Jésù pé Jésù sọ fún ẹ. Kò sí ọ̀nà mi, ọ̀nà Jésù nìkan sórí. Àwọn lè rí ọ̀nà tó máa ọ̀nà wọn ò lè débi kankan àfi Jésù. Òun ní àkàsọ̀ tó gbé ní ọ̀run. Kò sí ẹ̀sìn kan téèyàn lè gbà dí ọ̀run àyàfi ipasẹ̀ Jésù nìkan. And tá a bá sọ nípa Jésù, a sọ nípa the totality of Christ, ẹ̀kúnrẹ́rẹ́ ohun tí Jésù jẹ́, his way of life, character ẹ̀, ìrònú ẹ̀, everything ẹ̀. Nígbà tí wọ́n wá sínú ẹ̀kúnrẹ́rẹ́ yìí sí, wàá rí ọ̀run clear. Ló fi sọ fún Níkódémù pé lóòótọ́ lóòótọ́ lóòótọ́, láì jẹ́ pé a bá fi omi àti ẹ̀mí, kò lè rí ìjọba Ọlọ́run. So mo rí bí ó rí àkàsọ̀ kan, ẹ jẹ́ pé ọ̀dọ̀ Jacob, ó rí àkàsọ̀ kan tá a gbé kalẹ̀ tó lọ sí ọ̀run. Ẹ máa gbọ́, yes.
Orí rẹ̀ sì dé òkè ọ̀run.
Orí àkàsọ̀ dé òkè ọ̀run.
Sì kíyèsí.
Yes.
Àwọn áńgẹ́lì Ọlọ́run ń gòkè.
Na àwọn áńgẹ́lì Ọlọ́run ń gòkè, wọ́n gorí àkàsọ̀ gòkè, yes.
Wọ́n sì sọ̀kalẹ̀ lórí rẹ̀.
Wọ́n sọ̀kalẹ̀ lórí rẹ̀, yes.
Sì kíyèsí. Olúwa dúró lórí òkè rẹ̀.
Olúwa dúró lórí òkè rẹ̀.
Ó sì wí fún un pé, "Èmi ni Olúwa."
Oh my God. Olúwa dúró lókè náà pé àkàsọ̀ tó dọ̀dọ̀ mi nìyẹn. Àkàsọ̀ tó dọ̀dọ̀ mi Ọlọ́run Olúwa rẹ̀, òun náà ní Jésù. Bọ̀ kò mọ ohun tó ń ṣẹlẹ̀ ní májèlé. Ọlọ́run sàṣẹ pé, "Come, I want through this man, I mean through this ladder, you can build a relationship. I want to build a relationship. Mo fẹ́ ní ìdàpọ̀ pẹ̀lú rẹ. Mo fẹ́ ní ìdàpọ̀ pẹ̀lú rẹ. I want to give you peace. I want to give you rest." Ohun kan tá a máa rí nínú ìbáṣepọ̀ wọn ní ìsinmi. Rest. Praise the Lord. Rest, rest. Ibi tí ó bá ti sí ìbáṣepọ̀, kò máa ń sí ìsinmi. When there is a crisis, crisis, crisis in any relationship, lẹ́pẹ́ true relationship tó tọ́, kì í ṣe bá kàn lọ́ra ọmọ ìgbà ẹ̀kọ́ wa connected in the spirit. Ẹ̀pẹ́ that's new covenant. Má jẹ́ retreat àṣekọjá nìyẹn, new covenant. Ẹ máa connect in the spirit. Ẹ̀mí agree pẹ̀lú ẹ̀, ẹ̀mí tiẹ̀ náà agree pẹ̀lú ẹ pé ìbáṣepọ̀ yín máa rìn. Oh my God, ó máa smooth. Ẹ ò rí àtẹ́kẹ́nìkan tó kẹ́nìkejì tó rò kọ́ nǹkan báyìí ló fẹ́ sọ ní, ah, bọ́ọ̀lù ni wọ́n mọ̀ kó bá mọ̀ wáyé, torí pé wọ́n papọ̀ nínú ẹ̀mí, wà connected, wọ́n sopọ̀ nínú ẹ̀mí. Mo rí Jésù sọ pé, "Ah, Jacob, I want to build a relationship with you. That's the reason, the reason tí mo fi dá ọ nìyẹn. Eh, reason mo ti dá ọ nìyẹn. Come, mo mọ̀ pé ó gbé nǹkan kan lórí, wàhálà kan tó gbé lórí báyìí tó fi sá fún Ísáù. Àjàgà Ísáù bẹ lọ́rùn rẹ o, èpè Ísáù, ègún rẹ ń bẹ lọ́rùn rẹ o. O ti ṣẹ̀ sí bàbá rẹ, fún bàbá rẹ, o fi ọ̀rọ̀ ẹ̀gbọ́n rẹ burú gba ìbùkún tí bàbá fẹ́ fún Ísáù gbà á. Inú bàbá rẹ gan ti ṣépè fún ọ, ọkàn bàbá rẹ ti ṣe èyí tó wà lórí ayé rẹ pọ̀ báyìí o. O wà lábẹ́ àjàgà ìsìnrú èṣù bẹ̀tì ìbáṣepọ̀ mi lè handle ẹ̀. Relationship pẹ̀lú mi, ìjà pẹ̀lú mi, ó lè yanjú ẹ̀. Ó wọ́n bẹ̀ sí ní introduce ara ẹ̀ sí. Yes.
Sì kíyèsí. Olúwa dúró lókè rẹ̀.
Olúwa dúró lókè rẹ̀.
Ó sì wí fún un pé, "Èmi ni Olúwa, Ọlọ́run Ábúráhámù, bàbá rẹ."
Èmi ni Olúwa, Ọlọ́run Abraham, Ṣẹgbọ́, ó yẹ pé ẹ́ Ọlọ́run introduce ara ẹ̀ sí. Irú Christianity Ọlọ́run fẹ́ ká lápẹ̀ Christianity yẹn kì í ṣe irúfẹ́ Christianity tó gbogbo yẹn láti ìmọ̀ Ọlọ́run lónìí.
He wants every one of us to have personal knowledge about God. Who is God? Ta ni Ọlọ́run? Àti ẹ̀ máa ń wo àwọn èèyàn bá náà wọn rédíò tó máa ń sọ oríṣiríṣi nípa Ọlọ́run. Àwọn ẹ̀mọ́ ní èrè wọn ní àwọn ilé ìmọ̀ Ọlọ́run. When you know God, when you possess God, wàá rúra àyíká tàbí ẹ. You rule environment. No, ẹni tó dá gbogbo ayé àti ọ̀run, tó dá gbogbo nǹkan tí bẹ́ẹ̀ pátápátá, tó bá mọ̀ ọ́, then you can rule over everything. Ó ní ó dá wọn takọtabo ní àwòrán ara rẹ̀. Lẹ́yìn wọn ní kó máa jọba. Yẹ pé nínú àwòrán Ọlọ́run yẹn náà fẹ́ fi jọba. So ẹni tó bá ní àǹfààní láti ní òye àti ìmọ̀ pẹ̀lú ní tí Ọlọ́run jẹ́, òun ní máa ń ṣàkóso gbogbo àyíká àtàgbè ẹ̀, gbogbo tí Ọlọ́run dá wàá, torí pé Ọlọ́run ló wà nínú rẹ̀, ìmọ̀ Ọlọ́run ló ní. So wàá jọba lórí gbogbo nǹkan tí Ọlọ́run dá, irú ló. Ọlọ́run fẹ́ kí mi àti every one of us should build a relationship with him where you get to know him better, ní kí ẹ ti máa mọ̀ dáadáa. Ẹ̀yin màmá, ẹ má kàn wà ní kòríta pé arúgbó ni wá, arúgbó ni wá. Mo bá sọ náà làwọn máa ń gba ẹnì kankan dé abúlé àbẹ́ ẹnì kankan dé kíní kan pé hey, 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 ọdún tí ń parí lọ, ọdún bàbá bàbá ń bọ̀, ká máa dẹ́rù báyìí. Ọjọ́ wo ló wà tí kì í ṣe bàbá bàbá? Philosophy nìyẹn, ọgbọ́n yẹn lásán ni. Wọ́n sọ pé December kíní kan bá, kíní kan bá náà sọ lọ́dún bàbá bàbá, oṣù bàbá bàbá. Àwọn yẹn máa ń sáré bá mẹ́kọ̀ọ́ wọ́n fẹ́ ṣe kí December tó dé ni. Apart from that, kí kókó di ọdún bá oṣù bàbá táwọn pariwo ẹ̀jọ̀, ṣé lọ́wọ́ lọ́ba ṣe accident máa ṣẹlẹ̀, ṣé wàhálà máa ṣẹlẹ̀ lù? Philosophy lásán ni. Ẹ má jẹ́ ká fi kíní kan kó yín láyà jẹ. Gbogbo ọjọ́ ló gbé ire àti ibi dání. Ó ní ẹ̀ máa ra ìgbà padà nítorí gbogbo ọjọ́ bó bá ṣe ṣàmúlọ́jọ́ kan ní bíbọ́ Ọlọ́run ló máa mú ẹ̀ escape kúrò àwọn ibi tí mẹ́nu ọjọ́ yẹn. Praise the Lord.
Hallelujah.
So o nílò ìmọ̀ Ọlọ́run. You need to know God personally. You need to possess God personally. You need to go beyond kí nǹkan yóò máa jẹ́ ẹlẹ́yà. Ọlọ́run tó da tó bá ti mọ̀ ọ́, ó borí gbogbo nǹkan tó lè dẹ́rù bà ẹ́. So Christianity kì í kàn ṣe ẹ̀sìn. Kì í ṣe mo lọ chọ́ọ̀chì, mo dá ọrẹ, mo dá ìdá mẹ́wàá, mo ṣe igbá, mo jó, mo ṣe gbogbo ẹ̀ náà tí ń ṣe kí Jésù tó dé kò fáwọn èèyàn ní ìsinmi. But Christ came with something, no, something more bigger, more greater, more powerful ju ẹ̀sìn lọ. Ohun kan tó fi òpin sí agbára tó create space sáàrin àwọn àti Ọlọ́run. Ohun kan tó bá ọkùnrin ògbólógbò ara yẹ ló jẹ́ pé ìjọ tó bá ṣe ayé ẹ̀fún Jésù gbọ̀rọ̀ bá wọlé, ọkùnrin ògbólógbò máa uproot ẹ̀. You have peace with God. Wàá rí pé ó wọ́n ní aláfẹ́ kan lọ́run pé now I can live with God. You can have time to sit and think, no, kankan gbé Bíbélì. Àwọn yẹn mọ̀ pé nǹkan kan wà nípa Jésù. Dáadáa if you see Muslim, àwọn true Muslim, wọ́n máa ní Bíbélì lọ́wọ́. Kí ni mo fẹ́ fi Quran ṣe? Kí ni mo fẹ́ fi ṣe? Lóòótọ́, Júù, ẹ̀sìn Júù náà ni. Bọ́sẹ̀ sí olè gbàyàn. Ẹ̀sìn Júù náà ó ní ìsìnkú náà ń fọ òde. Yòó létí ta kọ́ yẹn náà ni pé wọ́n kọ́ yẹn ní ẹ̀kọ́ nípa bẹ́ẹ̀ ṣe lè máa ṣe dáadáa. Moral behavior ló máa ń kọ́ yẹn. Níta ẹ̀sìn máa ń kọ́ wa nìyẹn. Ẹ̀sìn máa ń fọ òde ni. But the man inside, the nature, ẹ̀mí burúkú tó wà ní pé ẹni tó lè jalè mi ta sọ pé ẹni bá jalè máa gé lọ́wọ́, kò wá lè jalè mi. Àwọn yẹn ń pè ní èèyàn mímọ́. Meanwhile, ẹ̀mí ò lè wà náà pé kán lọ gé mi lọ́wọ́, Ọlọ́run ní jẹ́. Lóòjọ́ gẹ́ ẹ jẹ́ kó bá rẹ̀ níbi tí ẹnìkan gé lọ́wọ́. Ìgbẹ́ lọ́mọ pé ó lè ọ̀pọ̀ lè pọ́n mélé ni. So kì í ṣe ẹ̀ṣẹ̀ tó ń dára Ọlọ́run ṣèdájọ́, ẹni tó wà nínú lọ́lọ́ máa ń wò. Ohun tí Jésù ṣe wá dín pẹ̀lú wá uproot ọkùnrin ògbólógbò tí ń bẹnu, that nature tí máa kùnú kò sọ níta gbangba. Ó mú ẹrẹ ẹkẹrẹ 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 ẹrẹ bẹ́ẹ̀ ló sì ń mú bọ́ lórí burúkú ara ẹ̀. Bẹ́ẹ̀ bá kú wọn sọ wọn ní olúwa kí wọn àwọn wèrè ọjọ́ kan wọ́n ṣe máa kú dànù. Bẹ́ẹ̀ ló ṣe ń kí, bẹ́ẹ̀ ló ń bu lọ́nu. So ń tọ́lọ́ ń ṣe ìdájọ́ kì í ṣe kí nìyẹn níta bí kò sí ta ló wà nínú ẹ̀. Ẹni yẹn ní ẹ̀sìn apá ẹ̀sìn ọ̀ka. Jésù ló wá ikú Jésù lórí igi àgbélébùú fi dí pẹ̀lú pé ó nílò ẹ̀jẹ̀ tí ò ní àbàwọ́n àtàbùkù nú. La fi bí Maria, àmì la fi bí Jésù lọ́nà tá a gbà bí pé oyún ẹ̀mí mímọ́ ni. Kí ẹ̀jẹ̀ tó wà nínú Joseph má bàa dàpọ̀ mọ́ ti Maria. Tó bá dàpọ̀ mọ́, ó weak, kò lè wọ́ ọ̀nà àbá sí ti ń bẹnu yìí. Ló jẹ́ kó gbé ẹ̀jẹ̀ yẹn, ẹ̀jẹ̀ mímọ́ lọ sórí igi àgbélébùú. Ọlọ́run tìkálẹ̀ ló wá nú èèyàn. Ẹ̀jẹ̀ yẹn ló gbé lọ, ló fi parí, ló píẹ́m, òun ló pa. Ẹni gbogbo àti bá ti dẹ́ṣẹ̀, ikú ni èrè ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ tẹ̀nìyàn dá, ikú ni èrè ẹ̀. Ṣùgbọ́n kò sí ẹ̀dá kan tó ní ìgbé ayé wa mímọ́ tó lè fi kú tó lè fi gba ẹ̀dá ẹ̀kọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ló jẹ́ pé Ọlọ́run ti ká láti wá. Èèyàn ló jẹ gbèsè, èèyàn ló sì gbọdọ̀ san. Torí bọ́ bá gbọ́ ọ̀nà mi wá, Sátánì sọ fún Jésù pé, á sọ pé, "You shut up there. Mo gba nǹkan lọ́wọ́ rẹ̀. Ṣùgbọ́n ọwọ́ yẹn ni mo ti gbà, àbí? Àbí mo gba nǹkan lọ́wọ́ ẹ kí ló kúrò ẹ̀ sàǹsì. Kí ìyá mẹ́ta máa sọ fún mi pé ní tí mo bá kí fún un ní tí mo lè gbé lọ kóòtù. Ní tí bá dé kọ́ máa dé yọ̀gì abẹ́kọ̀ọ́. Wọ́n ní ẹgbọ́n ẹ̀ ń gbà tá à ń gbà lọ́wọ́ yìí. Ẹ̀yin náà dẹ̀ dúró kẹ́ni tí wọ́n gbà lọ́wọ́ ẹ̀ kó wá kílé mu nǹkan wá gbà nǹkan ẹ̀.
Ló fi jẹ́ pé Ọlọ́run láti wá ní àwòrán ènìyàn. Èèyàn ló sọnù, èèyàn ló gbọ́dọ̀ gbà padà. Ó láti wá ní àwòrán èèyàn. So nípa àwòrán wa lọ síwájú Sátánì sí pé gbọ́ ohun tó gbà lọ́wọ́ èèyàn tí wọ́n fẹ́ gbà, ó sì gbà fún wa. Ló fi jẹ́ pé nípa ìkórìgì àgbélébùú la fi parí èṣù. Ló fi jẹ́ pé ẹnikẹ́ni tí ó bá ti gba Jésù lọ́lọ́run tó gbọ́dọ̀ kò lè ní ìdàpọ̀ yìí pẹ̀lú Ọlọ́run, kò lè mọ tí Ọlọ́run jẹ́, kò lè ní àǹfààní sí peace, ìsinmi àti ìfọkànbalẹ̀ tí Ọlọ́run mú wá. So this goes beyond religion. Kì í ṣe ẹ̀sìn. Nígbà yìí tẹ́ ẹ̀ wájú ẹ̀fẹ́ gbígbà gbígbà tí wọ́n ṣe ẹ̀sìn. No, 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 no. It's about relationship, having Christ life. Ìgbé ayé Jésù. Nítorí ní ṣe pé kò ní ṣe pẹ̀lú àwọn kókó tá à ń ṣe, they are all fashions. No, no problem. But ohun kan tí tó ìbá ti dé dání is fake. You need to develop a personal relationship. You need to know him better. Ṣe pé àwọn ìyàwó fún àtẹ̀kọ́ máa ní ìlú nígbà mìíràn sí bọ́kọ̀ tẹ̀lé wọn ní ọkọ̀ tẹ̀lé sẹ́ni wọn ní àti ìlú ní tiẹ̀ dùn ní àwọn kòkòrò. Ṣe pé táwọn èèyàn sọ lórí social media, wọ́n ní kíkòrò má parí mọ́ o. Wọ́n láwọn ọkọ̀ wọn wà ní o. Ìkan ní ọkọ̀ wọn àti jẹta àwọn jọ sọ̀rọ̀ pé àwọn jọ láti bí last week sì kò lọ́bi kankan. Wọ́n láwọn enjoy. Wọ́n wá sọ pé àtẹ̀lé pé wọ́n ní jẹ́ ní a máa jẹun, ajá ń jẹun pé a máa jẹun. Ọlọ́run fẹ́ràn máa jẹun kó ṣàwálé. No, some people were happy, some ladies were happy. Why? Because wọ́n rí ẹni tí Ọlọ́run fún wọn pé wọ́n lè jó pẹ̀lú, wọ́n lè rub mind papọ̀. Wọ́n lè jọ tú ọkàn wọn jáde síra, wọ́n lè jọ ṣeré, wọ́n lè jọ sá eré pa. Praise the Lord. Wọ́n lè jọ sá eré pa. Mo rántí gbà tí mo wà ní ìta ọ̀sìn gbà yẹn, tí mo wà ní Christ Life Church. Ìná nígbà yẹn, èmi àti ẹ̀ńgbà tí ẹ̀ máa ṣe máa rí gbà yẹn. Ìná kò kú ìtẹ̀ ìtì sí ọmọ. Ṣé nígbà tó bá ti sí ọmọ, ìgbà máa ń dùn gan-an. Bẹ́ẹ̀ni, àwọn ọmọ ìlú bá ń pín àwọn eré pa yín. A lè sá eré pa, máa lé àwọn láti inú sitting room. A máa bọ́ sínú flat àwọn ẹnìkejì wa, a máa kàn máa já sí bẹ́ẹ̀ gbéra torí ilẹ̀kùn wà tó já sí ọ̀hún yẹn tó já sí bí. A máa sáré wọ́n bẹ́ẹ̀ wọ́n ní táwọn àwọn wọ́n ní àwọn ní wọ́n ní ah ah wọ́n ní evangelist yìí àti ìyàwó ẹ̀ tó ti dé. Pásítọ̀ yẹn àti ìyàwó ẹ̀, inú crisis ló máa ń gbogbo ìgbà. Inú crisis ló ń gbàgbọ́. But nígbà ìbáṣepọ̀ eré tiwa tá a máa ń ṣe, a máa léra wa. Gbàgbé nínú ilé abẹ́ gbirigbiri, a máa ṣeré pa, a máa ṣeré pa, a máa ṣeré pa. Nígbà tó yá kí ní ẹ̀ transform life àwọn náà. Àjọ kan la rí pásítọ̀ yẹn ńgbà ọkọ abá níta níbi tó jókòó pẹ̀lú ìyàwó rẹ̀. Ìyàwó rẹ̀ wá lọ́sọ̀ máyà báyìí. Òun náà jókòó ní ee inú wa ló ń and káta tó kúrò mẹ́ kí ní impact life wa. Ìbáṣepọ̀ ó lágbára ju òun, ó lè fi nǹkan mi rọ́pò ìbáṣepọ̀. Relationship ó lágbára, ó lágbára. Ibẹ̀ ni peace máa wà, ibẹ̀ láyọ̀ máa wà, ibẹ̀ ni ìdùnnú máa wà. Àwọn obìnrin kan kú dé every Saturday náà lọ party. Ọkọ amadé alẹ́ sọ pé lẹ́kọ̀ọ́jẹ́ ọjọ́ gan-an máa stop kí ni wàhálà yìí. Ọjọ́ wo gan-an ni àráyè ara wọn rí? Gbọ́ wọ́n bá dé ta lọ́wọ́ yẹn, gbogbo ayé ló máa ń ròyìn wọn pé wọ́n dáa. Ṣùgbọ́n ìyàwó sọ ẹkún fún ìbáṣepọ̀ ní. And your relationship with God is first. Àkọ́kọ́ ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Second, with your spouse, ìdílé rẹ ní kejì. Iṣẹ́ wà ní ipò kẹta ní iṣẹ́ wà. Ìgbàkigbà tí iṣẹ́ bá ti ń ṣe dáa, tí Ọlọ́run bá ń sọ ẹkún, tí ìdílé bá ń sọ ẹkún, iṣẹ́ yóò ṣe dáadáa. No. A responsible lọ sí ibi iṣẹ́, ọ̀gá tó wúlò, ọ̀gá tó tọ́ níbi iṣẹ́ ní ọ̀gá tẹ́ pé ìdílé wa okay. Yes, ìdílé wa okay. Kì í ṣe pé fẹ́ lọ lérò lẹ́yìn irú a máa ronú. Gbogbo ẹ̀yin obìnrin tàbí ọkùnrin tẹ́ jẹ́ ìṣòro fún spouse rẹ pé tó bá ti lọ bí iṣẹ́ bá bọ̀, ìbànújẹ́ ni. Lórúkọ Jésù, Ọlọ́run á yọ ìwà yẹn, ẹ̀mí èkó nu ọkàn yín ní orúkọ Jésù. Ẹ̀ nídìí ìbànújẹ́ fẹ́ni kejì yín mọ́. Yes. No. Kì í ṣe pé hello, hello, mò ń bọ̀ o, hello, mò ń bọ̀, ọ̀ ń gbọ́ mi dáadáa, ó gbọ́ mi dáadáa, ṣé o gbọ́ mi dáadáa?
Ọkọ wa di
Èké alágàbàgebè wọ́n mi mọ̀ ń bá àlejò bọ̀ ń sọ kọ́ cooperate. Any single mistake, slight mistake báyìí, wo máa jẹ́ kó mọ̀, okú mọ̀ mi, okú mọ̀ lè sọ kejì rẹ̀. Cooperate everything tá a máa ń lò gbọ́dọ̀ ṣe gbọ́ déédéé. Ṣùgbọ́n àwọn ilé tí mo mú bọ̀ yìí, má ba ṣẹ́ jẹ́ fún mi o, má ba ṣẹ́ jẹ́, má ba ṣẹ́ àwọn business partner ni o. Ẹ̀ òun náà bẹ ẹ ó wà lára yín bẹ̀. Ìwọ ṣá try kó ṣe mistake, wàá mọ̀ tí mo jẹ́. Tó bá dé ọjà bá gbọ́ ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, torí wọ́n ní tó ṣáájú ni o. Praise the Lord. Torí wọ́n ní tó ṣáájú ni òun náà máa cooperate. Ara wọ́n ní ẹ̀yin ní àwọn business partner dáadé, ẹ ṣe kí ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Bàtà bá rí ẹni tó jẹ́ ẹ̀nìyàn àwò pé kí ló ń ṣẹlẹ̀ bá, torí ẹ̀rín ò ní rí. Ṣe bá àwọn ẹ̀rín kan lọ́gbẹ́ bá ẹ̀ dáàdì wa, dáàdì wa, ẹgbẹ̀rẹ̀ kí ni ká fún àwọn àlejò báyìí? Ah, come on, come on, Wá kankan tó wà ní àwọn àlejò pàtàkì rẹ̀ èyí. You see? Alright, mo gbà pé lórúkọ Jésù, ìdàpọ̀ ìfẹ́, fellowship, true fellowship, lórúkọ Jésù yóò ṣọwọ́nú ayé rẹ̀. You need it. So eléyìí ni Ọlọ́run képe lórí Jacob. Jacob, now come, listen to me. Èmi ni Ọlọ́run bàbá ńlá rẹ̀ Abraham, bàbá rẹ̀ Isaac. Ó yìí tó sọ pé èmi ni. Why he want to build the same relationship tó build pẹ̀lú Abraham, the same relationship tó build pẹ̀lú Isaac, tí Isaac fẹ́ sá kúrò ní Gerari, tó ní Isaac dúró ní Gerari, tó bá ti ní mi ò láti kúrò mẹ́. Ó dẹ̀ dúró mẹ́, ó dẹ̀ gbé, ó ní ọ̀pọ̀lọpọ̀, ó wà increase, ó multiply. Ọlọ́run tó dá ayé àti ọ̀run, ó ṣe máa jogún ẹ̀ wà ní ilẹ̀ òun èso jáde. Kí ni jẹ́ bẹ́ẹ̀? You just build a relationship, build a relationship with me. Ohun tí Isaac ṣe yẹn so ní èmi kan náà mo fẹ́ di Ọlọ́run rẹ, Jacob. I want to become your God. Will you allow me? Will you allow me? I want to become your God. I want to become your God. Mo fẹ́ di Ọlọ́run rẹ. Will you allow me? The same way I became the God of your father Abraham, the God of your father Isaac. Allow me to become your God too. Ọlọ́run wá láti introduce rẹ̀. Listen to me. Ó dé ibì kan, God, Ọlọ́run sọ pé náà mo fẹ́ ní ìbátan pẹ̀lú ẹ. Mo fẹ́ kó dá mi mọ̀. Mo fẹ́ di Ọlọ́run, fẹ́ kó jogún mi personally. Ọjọ́ ló tó dáwọ́ ẹ̀ṣẹ̀ dúró? Ọjọ́ ló sọ fún Ọlọ́run, "Lord, I have come. Ṣàánú ayé mi"? Ọjọ́ olóòtó nítorí àwọn ríkúrí tọ̀run láìka àtàgbè ó sọ pé Jésù ọ̀dà? Ọjọ́ olóòtó stop yẹn kí wọ́n wá wà díẹ̀ kó mọ̀ fúnra rẹ̀? Ọjọ́ olóòtó change ìtàn ẹ̀, lóòtó change story ẹ̀? Má jẹ́ kí àwọn kan wà ìtàn kan wà ń tà ń sìn. Èsù ló ń ṣe pé àwọn kan tẹ pé wọn ò mọ náà, ẹ̀sìn náà gbé kiri náà ń ba ìwà jẹ́ káàkiri da gbogbo àwọn náà sì pọ̀ jù. Ojoojúmọ́ ló náà fa láti gbọ́ rédíò, ojoojúmọ́ ló láti bá wọn pàdé. Ó ti ń change mind yẹn nípa Ọlọ́run pé God is not God. Ó ń jẹ́ pé there is nothing like Christian, there is nothing like Christ. Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Why don't you try it? Kọ́ wá wá fúnra rẹ̀, kọ́ wá whether he is God or not. Why tó fi gbìyànjú láti wá wo fúnra rẹ̀? So many times ti gba ọrẹ́, gbọ́wọ́, gba gbogbo ẹ̀ lọ́wọ́ rẹ̀ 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 rẹ̀. Wọ́n ní tí àlùfáà bá ti jẹ́, kò lè súre fún ọ. By the end of the day, wàá rí pé fake man. But why don't you come and come and see it yourself? Kó wá experience it personally. Máa ń sọ fún pé tí n bá ti lè establish ní Ọlọ́run mi tẹ wáyé, mo ti kíyèsí ni, mo ti wá ní. No matter how great bí Christian kàbí ọmọ Ọlọ́run kàbí pastor kan ṣe jẹ́, kò ní fàtì lọ́wọ́. Jésù ló ní fàtì lọ́wọ́. They are all men and they are bound to make mistake. Àṣírí ìtọ́jọ́ wá, èèyàn ni wọ́n bí tèmi náà. Hallelujah. Èèyàn di ńlá sọ pé èèyàn ó mú yàtọ̀ ni ara àwọn olóṣèlú tó di ńlá náà. But òun kan ni pé when you come to Jesus, wàá kàn fún reality fúnra ẹ̀. Orin tó ti kọ tó gẹ́, ó ní kọrin titun sí Olúwa. It is time to sing a new song. Orin tó ń kọ ìtàn àjọ ẹ̀yìn báyìí, kí ni wọ́n jẹ́, ìgbà ni wọ́n ẹ̀, kí ni jẹ́ ẹ̀, àwọn church, àwọn pásítọ̀ náà jẹ́ kí wọ́n ṣe kí ni kan. Ìwọ ò ṣe change orin yẹn kó wẹ́ o bẹ̀ sí kọ orin tuntun báyìí pé, "Lord, I want to know you." Pé mo fẹ́ try fúnra mi, mo mọ ẹ̀wọ̀n ẹ̀ fúnra mi. Tí ìgbàgbọ́ di rádùn àwọn tí pé lẹ́nu mi please lónìí láti jókòó ti ẹ̀ digital TV ju àti lọ church lọ. Yes, ẹlòmí ò ṣe ẹ lẹ́nu ẹlòmí tó bá gbé kiri sẹ́ kàtàkàtà náà lọ́wọ́ gbọ́ nǹkan gbọ́dọ̀ kò mú ìwúrí báyà nǹkan kan náà. Ẹnìkan sọ pé òun lówó, òun lọ́rọ̀, òun ní gbogbo òun wá lọ church tí òun pẹ̀lú play kan láti wòye ẹ̀ ṣe àìkí ló korúkọ ẹ̀ ó tó gẹ́. Òun rich, ó gbọ́ tó wọn ní peace, òun ò láyọ̀, ogun tó wọn ọ̀dẹ̀ sógun fi lówó. But there is a space inú ọ̀kẹ́ Ọlọ́run bẹ̀rẹ̀ pé, "Come and build relationship with me." Ó wá torí ẹ̀ lọ church, ó dé church, wọ́n ní ẹni tí ò mọ Genesis chapter 1 verse 1 ẹ́, wọ́n náà àmì Ọlọ́run ní ká fi jẹ díákónì. Ah, ó lòun ó débi kan ní owó náà ní kó dá, wọ́n ní kó gbogbo ẹni kó fún wọn lówó, wọ́n fẹ́ fi joyè kìíní alága kìíní kan. Ah, ó wá rí pé àwọn church yóò serious. Ó padà sílé bẹ̀ space yẹn ṣe wà pé ó ní problem. Mo bẹ́ẹ̀ rú àwọn disappointment bẹ́ẹ̀ ti ní ọtí ìwọ náà ti experience irú ẹ̀. And don't close your heart, yes. Why tí ń táwọn èèyàn lọ pé àwọn ọlọ́pàá àwọn kan fàbí táwọn lọ sí fúnra wọn jẹ́ ọ̀sẹ̀ máa jẹ́ fàtì tiẹ̀ o nígbà tẹ́ bá àǹfààní wà fún ọ láti wá díẹ̀, o sì wá wá díẹ̀ fúnra rẹ̀. Olúwa sọ fún Abraham and Jacob, nísìnyí mo fẹ́ kí n tí bàbá rẹ mọ̀ nípa mi, Isaac, mo fẹ́ kí wọn náà wá mọ̀ fúnra rẹ̀ personally. It is time to know it. Lórúkọ Jésù, Ọlọ́run yóò fi ara ẹ̀ hàn lónìí. Yes, yes.
Sì kíyèsí.
Kíyèsí.
Olúwa dúró Rẹ̀.
Yes.
Ó sì wí pé, èmi ni Olúwa, Ọlọ́run Abrahamu, Ọlọ́run Abrahamu bàbá rẹ, àti Ọlọ́run Ísákì.
Ọlọ́run Abrahamu. Ẹni tí Isaki bàbá rẹ̀ sọ fún mi ni. Yes.
Ilẹ̀ tí ìwọ dùbúlẹ̀ lé ní, ìwọ lèmi ó fi fún àti irú ọmọ rẹ.
Ilẹ̀ tó dùbúlẹ̀. Wọ́ ìwọ ni máa fi Àti irú ọmọ rẹ̀. Ṣe pé the same promise tí Ọlọ́run ṣe pẹ̀lú Abrahamu, Ọlọ́run transfer sí Isaki. Now it is time to transfer it to who? To Jacob. Àwọn kòtò Ọlọ́run fẹ́ dá ìlérí ẹ̀, Ọlọ́run fẹ́ Jacob ló kọ́ láti rìn náà. Èmi ni Ọlọ́run Abrahamu, èmi ni Ọlọ́run Isaki bàbá rẹ̀, bàbá ńlá rẹ̀ Abrahamu àti bàbá rẹ̀ Isaki, èmi ni Ọlọ́run wọn. Now ìwọ ló kàn sórí ilẹ̀ tó wà yẹn, ìwọ àti irú ọmọ ẹni máa fi fún. Oh my God! Ó bẹ̀ sí túmọ̀ ìdí ẹ̀ fún Ọlọ́run, bẹ̀ sí ṣe ìlérí fún. Ohun kan tẹ́ máa rí nínú ìbáṣepọ̀ òun ni pé there is secure. Àwọn méjèèjì, security wà lórí wọ́n secure lọ́dọ̀ ara wọn. Ìlérí pé "I will secure you." Wọ́n pé, "I will secure you, don't worry. Ibi tó o bá ti sí, I will protect you." Ibi tó o bá wọ́n protect you. Wọn ò lè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́tàkọ́tà, wọn ò lè rí nǹkan tó máa pa ní kejì lákọ́ máa sọ fúnra wọn. Wọ́n ilẹ̀ tó wà yẹn, mo fi búra fún owó, ìwọ ló máa ní àti ìran ìran àwọn ọmọ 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 rẹ. Oh my God! Nígbà tí Jacob bá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, oh my God, ó ní mí sè. Yes.
Irú ọmọ rẹ yóò sì rí bí erùpẹ̀ ilẹ̀.
Ẹ máa gbọ́ o.
Ìwọ sì tàn kálẹ̀ sí ìhà ìwọ̀ oòrùn, àti sí ìhà ìlà oòrùn, àti sí ìhà àríwá, àti sí ìhà gúúsù. Nínú rẹ àti nínú irú ọmọ rẹ La ó bùkún fún gbogbo ìbátan ayé.
Àti nínú ọmọ rẹ, yes. Ní àwọn Gbogbo ayé, yes. Kíyèsí.
Kíyèsí, èmi wà pẹ̀lú rẹ.
Mo wà pẹ̀lú rẹ.
Èmi ó sì pa ọ́ mọ́ níbi gbogbo tí ìwọ ń lọ.
Wọ́n sì pa ọ́ mọ́. What a promise! Mo wà pẹ̀lú ẹ, màá sì pa ọ́ mọ́ ibikíbi tó bá lọ. So when you have me, you are ṣe tí Abraham nígbà yẹn tí Abraham bẹ̀rù pé èmi lò fúlọ́mọ ẹ̀yà àrùn ń bà ẹ̀yà ń bà ìgbà ń ṣe ṣe tó lọ́sọ̀ fún Abraham. Abraham, má bẹ̀rù mọ́, èmi ní asàlẹ̀ àti ìlera rẹ̀ gidigidi. Ẹ̀wọ̀n mi ni asàlẹ̀ pé I am going to protect your future. Má rò pé ọmọ ló máa protect future. Once you have me, you have a future well protected. Máa protect, máa dáàbò bo èmi ọ, máa dáàbò bo ọ̀la rẹ. Má rò pé àwọn ẹrù rẹ whatever tó ní whatever no, máa dáàbò bo every so bó bá ti ní mo ti rí ààbò. When you don't have God, ọ̀ sí lábẹ́ ààbò. Ìgbàkigbà ìkùn mi máa ń dé, ìjì máa ń jà, òjò máa ń rọ̀. Tó o bá ní gbòǹgbòlù Jésù, máa ń mìyàn, máa ń fa ìlápòyà. Kí ló máa ń fa tẹ́ máa fi rí àwọn olówó, àwọn ọlọ́rọ̀ yẹn, àwọn olóṣèlú máa fi lọ bá babaláwo, oníṣègùn, àwọn òmùlé káàkiri? Wọ́n wá ààbò, wọ́n pè táwọn ń kójọ ọ̀nà ìbùrú pé kíní wọ̀nyẹn ò ní gbòǹgbò. Wọ́n wá ààbò láti protect, wọ́n fẹ́ ṣògùn láti protect ẹ̀, torí anybody lè dé from nowhere kó lè tọ́ ọmọ náà ayé, wọ́n lè dàkanrú. Anybody lè dé lọ́la kó lè pàkanrú, kó lè dàkanrú. Wọ́n pọ̀ síbẹ̀, àwọn yẹn ò ní nǹkan tó lè protect wọn. Ló jẹ́ pé everyone tó bá ti wọ sáà sọ̀rọ̀ Jésù sáà sí ààbò, protection over your life, but everything that you have, ààbò inú Jésù ló wà. Èmi ní asàlẹ̀ Abrahamu àti èrè ńlá rẹ̀ gidigidi, gbogbo tó ń láyé mi ni. Èmo ti bá ní àpá láti ṣojú ẹsẹ̀ òǹkó láti fi òǹkó lé ẹ lọ́wọ́ láyé, èmi ló ṣe máa cherish, èmi ló ń gbogbo. Tó bá pàdánù nǹkan, má pàdánù mi. Tó bá ti pàdánù mi, gbogbo tó rò kó pàdánù, o sì máa gbà tó ní pé mo dá àwọn ìmọ̀ fún ẹ, ó sì wà lọ́wọ́ mo lè fún ẹ. Bọ́ tó bá pàdánù mi, tó jẹ́ pé ohun tí mo fún ẹ lóní lọ́wọ́, o ti pàdánù gbogbo nǹkan. Torí tó bá bọ́ lọ́wọ́ ẹ tán, wà ò ní rí mọ́. Ẹni tó ní mi ló ní gbogbo. N tó sọ fún ẹ, kí ló korúkọ ẹ nìyẹn? Jacob. Èmi ní ààbò rẹ, ibikíbi tó bá ti lọ, máa wà pẹ̀lú rẹ. I will protect you wherever you go, anywhere. Kọjá inú sọ́jà lọ wà, wọ́n ní wọ́n ń pààyàn, wọ́n ní wọ́n ń pààyàn, wọ́n pẹ̀lú àwọn tó ń yàn lọ sójú ogun, wà á lọ wà á dé. Torí èmi mo lágbára lórí ìbọn. Ẹni bá ní kí ìbọn ràn ló máa ràn. Oh my, how I wish you know this God. How I wish you know this God. Wọ́n bí ibi kíbi tó bá lọ, mo wà pẹ̀lú rẹ. Eré tó bá ń sá lẹ́yìn Jésù, ah ah, ewu ńlá ni. Àwọn kan wò lánàá pé ta ni Jésù kó ló láyè, but today gbogbo nǹkan ní tó gbogbo fẹ́ pé ta ni Jésù, wọ́n ti pàdánù ẹ̀. He remain God. Bí ayé bá yí padà, everything bá yí padà, he remain the only God, the only Messiah. Kò lẹ́bàá, gbogbo nǹkan ní change. Aṣọ tí mo wọ̀ yìí sì kọ́, ṣé tuntun ni báyìí? Ńgbà mo ra ọ̀dà, ó ti ń gbó. Kò sí ní tó wà lọ́rẹ̀. Everything máa ń gbó. Èèyàn gan ń gbó, àbí èèyàn ń gbó? Ìyá mẹ́ta, ṣé ẹ̀ ti máa gbó báyìí? Ṣé bẹ́ẹ̀ ṣe wà sí sígbà yìí tó máa ṣe kíní? Ṣé ẹ lè ṣe irú ẹ̀ mọ́ sí ẹ̀yẹ tíra irú ẹ̀? Wọ́n máa bèrè pé, "Ah, kí ló lè ṣe yín ya?" Praise the Lord. Gbogbo nǹkan ní máa ń gbó. Gbogbo sí àtẹ̀jẹ́ kan ní wọ́n ti gbó tán. Gbogbo àyíká ta àwọn táwọn àmì gbàtà kan débi, ó tún ní sìn ó dà tí ó ti wà àti wà yusuf àti wà tún fàmílẹ̀ pẹ̀lú, ó ti ń gbó lójú wa. Ohun kan ní kì í gbó, Ọlọ́run yẹn.
Tẹ bá rí lójú náà, wọ́n ti àwọn arúgbó ní báyìí. Ọlọ́run kò sí bẹ́ẹ̀ ni, Ọlọ́run ò rí bẹ́ẹ̀. Kò rí bẹ́ẹ̀. Torí pàpà arúgbó ọjọ́, ó kàn máa ń fi ara hàn láti explain fún wa ni. Ọlọ́run ò rí gẹ́gẹ́ bẹ́ẹ̀. Pé ó darúgbó gan, ó nínú funfun wọn, ó fún gbòò, kì í ṣe ènìyàn bẹ́ẹ̀. He is God. He remain God. Kò sí kan tó lè ever change ẹ̀. Títí láé Ọlọ́run sì ni. Ohun kan tí Ọlọ́run ké pè tó ń pariwo fún Nàìjíríà gbogbo àgbáyé pé ẹ wá bí ẹ wá ní ìbáṣepọ̀ pẹ̀lú mi. Ẹ rò pé ń tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ẹ rò pé agbára ẹnìkan kan. Ẹnìkan tó lè fi òpin sí ẹni tó máa mọ àṣírí nípa tó lè pa náà, àṣírí tó sì lè pa náà ọwọ́ Ọlọ́run ló wà. Ẹni tó wá ní ìdàpọ̀ tímọ́tímọ́ pẹ̀lú Ọlọ́run tó bá débẹ̀ á pa náà. Ayé àtọ̀run bá kọjá kiri náà Ọlọ́run kò ló láṣẹ. Òpin ayé la wà. Olódodo ló máa yè nípa ìgbàgbọ́. Àdúrà ní kẹ́kọ̀ọ́ Olúwa sábà wà tẹ̀rí díẹ̀ sábà jọ torí àwọn tó wà mẹ́tò wọn ò mọ Ọlọ́run. There is no way tán máa mọ ìlànà Ọlọ́run láti wá solution sí kan. Wọn kí àwọn tó ń ṣe àwọn èèyàn. Bí pásítọ̀ débẹ̀ lọ́la tó àbá ní ìta ń sọ ìwọ náà máa bàjẹ́, tó bá rí owó wèrè máa dé bá. Ṣé èmi tó gbọdọ̀ rí ọmọ ẹ èyí wọ́n gbé jíìpù mẹ́wàá chọ́ọ̀chì, wọ́n gbé agbádá wọn chọ́ọ̀chì, tó bá praise the Lord, yìí wá sí máa change. Tó máa fọ́n jà díákónì iṣẹ́ àwọn ẹ̀rọ máa dé ipò tó máa lọ rí owó tó gbé fún oníṣaka inú ìṣaka tí o ní sọ pé, "Oh, God bless you, Abraham bless you, hallelujah, Abraham bless you, I am blessed in the morning, I am blessed in the afternoon, I am blessed in the night, I am blessed always, Abraham." The next thing, yes, I change àdúrà. Lord, we thank you for this place. Oh, this is the national cake. This is my part of it. Lord, I bless you. Olóòsọ mi di ńlá, ó ti bẹ̀rẹ̀ nìyẹn. Ayé àyẹ̀lẹ́nu pé pásítọ̀ tó débẹ̀ tó búra pẹ̀lú gbogbo nísìnyí ó ti change o. Ẹ̀yin rò pé ta wo ọkùnrin tí ló tó bá kú. Wo ẹ àwọn àdó tẹ́ ń pa ẹ ṣe kí kan tó bá débẹ̀ wá ṣe burú jù bẹ́ẹ̀ lọ. Owó náà, owó náà, owó ni. Mo bá nǹkan sọ àwọn tó wọ́n ní pásítọ̀ kan wọ́n ní ah oní ọ̀la dáa. Ọní ọ̀la dáa. Hallelujah. So mo ti bá wọn ṣe, mo ti dé ọ̀dọ̀ wọn àti mo lóòótọ́ bá dé ọ̀la dáa. Ọ̀la dáa. Ẹ ńgbà tí ọwọ́ igbákejì gómìnà dàbí ti bébì. Ọlá ọ̀dà. Ṣé ọlá ọ̀dà? Ní mo ti fi kọ́ ẹ̀lẹ́ tó ti rí lórí kìtì pàbí kìíní. Ìbínú agídí wọn fi máa ń rí kọ́ máa gbogbo ìran máa ń kọ fún un. Inú ọlá àtọrọ̀ náà wà. Ìwọ wa tọ́lọ́ bá ṣẹ́nu ayé ò bá ní ìdàpọ̀ tó tó wà lọ́kọ́lọ́ kó ti wí ìyẹn. Wà á débẹ̀ ò ní change mind yẹn. Ìmí ní Ọlọ́run ní kẹgbọ̀n nígbà tẹ́lẹ̀ pé wọ́n ṣe tọ́kì léṣe bí ṣe lè change àwọn ẹ̀yìn tó di next week. Àwọn ẹ̀ tọ́kì lásán nu wọn. Kọ́ wá rí ẹ̀dì ẹ̀tẹ́ kọ́kàn yọ ìfun lásán nú ẹ̀. Gbogbo ẹ̀rí kataba karabata lórí ìmọ̀lẹ́ nígbà yìí. Yóò ṣe pé ṣe. Wọ́n pèsè náà fún pé sáà máa yá. Nígbà kan wọ́n pèsè ọjọ́ àkọ́kọ́ sáná. Pé kí lélẹ̀? Wọ́n ló jẹ́ ní ìbáṣe jẹ́ ní. Oh wonderful. Gbogbo lọ sọ pé nítorí ọba iṣẹ́ lórí ayé wa, ayé lágbára láti sọ ẹ́ di wèrè. Ọmọ náà pẹ̀lú ayé ni. Ayé. So àti ní so many pastors pé ẹ má ṣe fẹ́ràn ayé àtọ̀gbọ̀n tún bẹ láyé. Nígbà tó yá tí sẹ́wọ̀n ṣẹ̀ṣẹ̀ bìm. Ọwọ́ kan náà wọnú ayé. Ìwáṣẹ̀ change lẹ́nu wọn. Wọ́n sọ pé yes, ohun tó pè ní ayé ni wípé má dẹ̀ṣẹ̀. You see, wọ́n ti wet down wá sí. You need to build a relationship with God. Tó ọ̀dà jogún Ọlọ́run tó tóbi. Ọlọ́run tó ní ohun gbogbo. Nítorí wọ́n sọ ní Jacob, Jacob, mo mọ̀ ń rìnrìn àjò fún ẹ, táwọn bá jogún mi sìn. Ó ìrìn àjò yìí máa trouble ẹ. You need me now. Let's settle it here once and for all. Jẹ́ ká yanjú ẹ̀mí. Jẹ́ ká yanjú ẹ̀mí. You know, mo rí Jacob, ẹ máa gbọ́ nípa Jacob. Yes.
Sì kíyèsí, èmi wà pẹ̀lú rẹ, èmi ó sì pa ọ́ mọ́ ní gbogbo tí ìwọ ń lọ.
I security wà fún ìwé, yes.
Èmi ó sì tún mú ọ bọ̀ wá sí ilẹ̀ yìí.
Màá tún wọ̀ bá sílẹ̀, yes.
Nítorí
Ṣé ní pé ìdánilójú ni pé no matter ò ní sọ̀rọ̀ sọ̀rọ̀, ò ní ṣègbè. I have the power to return you here. Màá dá gbogbo ẹ. So ò lè ní ọlọ́kẹ́rù máa bà pé ah, ẹ ayé mi, bó ní bá ní lọ́la. No, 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 no. Bọ́ba lọ, àwọn Yorùbá sọ pé ẹni lọ ló ṣe kí ni o, òun lọ́bọ̀. Àgbọ̀bá ẹni wà lọ́wọ́ ló lè sọ lónìí. Ẹni wà lọ́wọ́ ló sọ bẹ́ẹ̀. When you are under God, you are under security, 100% security. Àbùtó lè ever great lie. Olúwa ní ìpín ìní mi àti àgọ́ mi ló mú ìlànà dúró. Òkun títa bọ́ sọ́dọ̀ mi níbi dáadáa, mo ní ogún rere. Ẹni tó jókòó níbi kọ̀kọ̀ Ọ̀gá Ògo ní ó máa gbé abẹ́ òjì Olódùmarè. Èmi fọlọ́ pé wọ́n ní ààbò àti odi mi, Ọlọ́run mi tí mi gbẹ́kẹ̀lé. Olúwa ni ìmọ́lẹ̀ mi àti ìgbàlà ta ni mímọ́, Olúwa ni agbára ẹ̀mí mi, àyà ta ni yóò fò mí. When you have God, you have everything.
Kó sùn kó ló mọ wọn sùn kó ló mọ. Àlá ń yẹ lẹ́nu, àlákàlọ̀ jẹ́ gbádùn kọ́mọ wá sá sínú Jésù kó wá wò bẹ́ẹ̀ àlá burúkú ẹ̀ tó máa kò tó bẹ́ẹ̀. Ẹni tí òun Ọlọ́run ní fi Ọlọ́run ṣeré. Praise the Lord. Ẹgbọ́n sọ fún yẹn ṣe tẹ̀síwájú.
Èmi ó sì tún mú ọ bọ̀ wá sí ilẹ̀ yìí. Nítorí èmi kì yóò kọ̀ ọ́ Títí èmi ó fi ṣe èyí tí mo wí fún ọ tán.
Mi ò ní kọ̀ ọ́ sílẹ̀. Ṣọgbọ́n security ààbò tó wà ń bẹ̀. Ọlọ́run ọkàn Ọlọ́run tó ń jẹ́ fún ẹni, yes.
Jákọ́bù sì jí ní ojú oorun rẹ̀.
Jacob jí lójú oorun rẹ̀.
Ó sì wí pé, Olúwa ń bẹ níhìn nítòótọ́, èmi kò sì mọ̀.
Ọ̀, ẹ̀sìn, ẹ̀sìn Ẹ̀jọ̀, ṣé gbogbo ohun tí Ọlọ́run sọ fún sí, ṣé ìdáhùn ẹ̀ nìyẹn? Ẹ̀jọ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ àwọn ènìyàn. Ẹ̀jọ̀, ṣé ìdáhùn ẹ̀ nìyẹn? Ẹ Brother Jacob, okay, Jacob wà bí, ah, wonderful. Brother Jacob, ṣé ìdáhùn tí Jacob èkejì ìdáhùn ní Bíbélì? Ṣé ntọ́lọ́ bèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn? Ẹ ṣé ntọ́lọ́ bèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn? Kì í ṣe bẹ́ẹ̀. Ẹgbọ́n tọ́lọ́run wí, ẹgbọ́n tó ń sọ. Jacob, kẹ́yìn náà máa wò ó sí pé, "Ah! Ìwàásù wà tágbọ́n, ìwàásù ẹ̀dín ìdàgbọ́njọ́ sọ́nà lágbára gan-an. Ọlọ́run wà ń bẹ̀ ní tòótọ́." Ṣé ń tọ́lọ́run béèrè ni? No. Ibi tí ẹ̀sìn máa ń gbé lọ nìyẹn. Ẹ̀sìn Olúwa ń béèrè kan lọ́wọ́ ẹ̀ life. Ibi tó parí ẹ̀sìn pé Ọlọ́run wà ń bẹ̀. Hey! Ọlọ́run wà mí, èmi ò mọ̀. Hey! Nígbà tí pé ìbẹ̀rẹ̀ Ọlọ́run wá jókòó sí. No. Ọlọ́run ń béèrè kankan pé Jacob, Jacob, èmi ni Ọlọ́run bàbá rẹ̀ Abraham àti Isaac. Bí mo ti bá ọ̀run, mo fẹ́ bá rìn, kí ló rí sí? Mo rí pé kí Jacob sọ pé, lọ Olúwa mi, kí ló kò kí n ṣe? Ṣùgbọ́n ní, "Ah! Olúwa wà níbí tòótọ́." Ẹ máa gbọ́, yes.
Jákọ́bù sì jí ní ojú oorun rẹ̀. Ó sì wí pé, Olúwa ń bẹ níhìn nítòótọ́.
Nítorí wọn gbé káàkiri ní ara Kristi lónìí yẹn. Wọ́n ní church báyìí wọn lọ, church báyìí wọn lọ, Ọlọ́run wà ńbẹ̀, there is God, there is God. Níbo wá kù tó sọ lọ́wọ́? So wọ́n Ọlọ́run àmọ̀pọ̀ Ọlọ́run wà ńbẹ̀, báwo ni ayé ti yín? Ọlọ́run ò fẹ́ wà níbẹ̀, ó fẹ́ wà láyé rẹ̀. Ọlọ́run ò fẹ́ wà lọ́hùn, ó fẹ́ wà nínú ọkàn rẹ̀. Nítorí wọ́n fi ọ ní ẹ. Accept me. Mo ní orin takọ lẹ́kan pé ọkàn mi ṣípayá Olúwa, wọlé wọlé. Come in, come in. Ìgbàgbọ́ mi rọ̀ mọ́ ọ̀rọ̀ rẹ̀. Wọlé wá bá mi gbé, máa bá mi gbé títí Olúwa. Ibi tó bá fẹ́ náà ni mo fẹ́. Come. Fi ọkàn mi ṣe ibùgbé rẹ̀ títí láé, wọlé wọlé. Response tó yẹ kí Jacob give lórí why the position of the heart. Ọkàn ẹ̀ ń tọ́kàn ń wáyà tó fún tó ló wá fi lọ. Kí lọkàn ń pò gbẹ́nsì? Are you hungry for God? Are you hungry for relationship? No, àwọn ọ̀rẹ́ kan mo bá sọ pé mo no, I know we are here together. A jọ ṣe pọ̀ bí, but mo nílò ìfẹ́ kan. I need a relationship. I need a relationship. Ìbáṣepọ̀. Where you know me, where I know you. Níbi tí a ti wọnú ọkàn ara wa. Àwọn tó ti pẹ́ ló ìbáṣepọ̀, relationship, wọ́n lè fa fúnra wọ́n lè dúró fúnra lẹ́nu wíyà. Ó fẹ́ kó jẹ́ aṣojú ẹ̀ lórí ayé. Bẹ̀tọ́ ọba máa dúró fún, tọ́ ọba máa búra nítorí tiẹ̀, tọ́ ọba máa sọ pé mo fẹ́ kú nítorí tiẹ̀, á jẹ́ pé o ti ní details, o mọ ohun tó jẹ́, o mọ ohun tó mọ̀ pé he can't disappoint you. O ti bá rìn débẹ̀. It is time láti change your kúrò nínú ìrìn àjò ẹ̀sìn sí reality ìdàpọ̀, and that's all about Christianity. That's what God is calling to you into this morning. Tó ló ń pè é sílẹ̀. Mo fẹ́ kó tó èrò ẹ̀pà láàárọ̀. So many times o ti jáde fàyè fún Jésù, but ẹgbẹ́ ìgbẹ́yìn òfò náà ni. Confirmation tó wà prove pé you are a child of God kò sí. Ṣé o lè tún sí láàárọ̀? Ṣé o lè méjì sí ẹ pẹ̀lú ìpinnu lè ṣe pẹ̀lú ìpinnu ẹ̀kọ́? Olúwa, mo ṣetán. Nígbà tó mọ̀ sí pé ìdàpọ̀ ní í ṣe pẹ̀lú jíjókòó, ìbáṣepọ̀ ní í ṣe pẹ̀lú jíjókòó, ó ní í ṣe pẹ̀lú wípé fífi súnmọ́, wíwá àkókò fún, fífi ara jì fún, wíwà lárọ̀ọ́wọ́tó ẹ̀, wíwá síbi ìkọ̀kọ̀ ẹ̀ láti mọ ohun tó jẹ́. Now ẹ wá gbọ́, àìtí parí bẹ̀yẹ.
Jákọ́bù sì jí lójú oorun rẹ̀.
Jacob jí lójú oorun rẹ̀, yes.
Ó sì wí pé, Olúwa ń bẹ ní nítòótọ́, èmi kò sì mọ̀.
Ó wí pé, Máa gbọ́,
Ẹ̀rù sì bà á.
Ẹ̀rù bà á.
Ó sì wí pé, èyí ti lé ẹ̀rù
Ọlọ́run wa dẹ́rù bà ẹ́ láàárọ̀ yóò. No, no, no. Kò wá dẹ́rù, kì í dẹ́rù bà èèyàn. Àwọn tó bá bá a rìn, àwọn tó máa ń dẹ́rù bá máa jẹ gàba lórí pé ẹ́ẹ́ dáadáa nìyẹn máa tọ̀ sí ṣòkòtò, máa jẹ gàba lórí. Ọlọ́run rí bẹ́ẹ̀. He's a friend. Ó ní mi ò pè yín ní ọmọ ọ̀dọ̀ mọ́. Kí ló ló ń gbé yín? Ẹ ti di ọ̀rẹ́ pẹ̀lú mi. Ní ìgbà kan Mósè tí wọ́n ti Jésù ti wá ní wífara ẹ̀ máa ń dàbí ẹrù fún bọ̀dọ̀ lónìí. Kì í fara hàn ní eruku, nínú èéfín, nínú iná mọ́. Bọ́sẹ̀ pé Ọlọ́run iná ajó nínú rẹ̀, ṣùgbọ́n lónìí ó máa ń wá nínú ẹ̀mí. Ó fẹ́ bá wa ṣe, ó fẹ́ máa gbé inú ìjọba Ọlọ́run inú wa lọ́wọ́. Ó fẹ́ rìnrìn pẹ̀lú wa. Kò lè fẹ́ máa fẹ́ dẹ́rù bà wá. Ẹ̀jẹ̀ ni tó ń dẹ́rù bà wá lè súnmọ́ náà. No, no. Tẹ̀bá ní sọ́jà bá jọ tó ń sọ́jà bá pẹ̀lú kan sí, kí ló máa ṣe? Ẹ gbọ́dọ̀ bá sáyé tó jẹ́ ọ̀rẹ́ gan máa àjọ ọ̀rẹ́ gbé mọ̀ ẹ́ sọ̀ gbégbé sọ̀. Ah, torí mistake ló máa sọ pé sorry ló máa fi parí ẹni lọ lọ. Ló jẹ́ pé kí ọlọ́pàá máa ṣe báyìí títì. Kí ẹ máa ṣe? Ẹ ṣe bírèkì, ẹ tẹ bírèkì. Torí mistake la máa sọ pé ó ṣe ń sìn. Torí ₦200. Ó dẹ̀ ṣe pa ọ lójijì. Ẹni tó kú ti kú náà. Ṣùgbọ́n tó a bá gbé kan lọ́wọ́, kí lẹ máa ṣe? Ẹ máa súnmọ́ pé, "Ah, ọ̀gá, ọ̀gá, officer, officer, officer now, officer now." Ẹ tó bá lè ṣe lọ́mọ àwọn ìjẹ́ pé bẹ́ẹ̀ kankan wà lára ẹ̀. Kò Jésù ní tó lè dẹ́rùbà ẹ̀. Kì í dẹ́rùbà ẹ̀yàn. Ẹni tó máa pè fún ìbáṣepọ̀, báwo ló ṣe máa fi kan máa dẹ́rùbà ẹ̀? Báwo ló ṣe máa súnmọ́ ẹ? Báwo ló ṣe máa súnmọ́? Ẹ jẹ́ kẹ́ àwọn tó ń dẹ́rùbà èèyàn lónìí, tó sọra wọn di iná, tó sọra wọn di igbá, tó ń pe iná sọ̀kalẹ̀, tí wọ́n láwọn ń ṣe kíní kan tí àwọn èèyàn ń bẹ̀rù wọn, tán ní wọn lọ́wọ́ kan, God bless you, tẹ́ ẹ̀ lè súnmọ́ wọn. Tẹ́ ẹ̀ bá súnmọ́ Jésù, ẹ̀ ò lè níbi ayé. Ìgbé ayé Jésù ní ṣe pẹ̀lú agbọ́dọ̀ súnmọ́, gbọ́dọ̀ fara gbọ́dọ̀ fọwọ́ bá àwọn àbọ̀sọ́ ní ẹni tá a fọwọ́ kàn, ẹni tá a fọ́ àwọn á ń rí wọ́n fọwọ́ gbámú. Ọ̀nà tá a lè gbàgbà Jésù, tá a lè gbà dàbí Jésù nìyẹn. Tó bá jẹ́ pé ọ̀nà táwọn ọ̀nà sọ́lọ́ mi ń gbà yọ lónìí ni, ẹlòmíì kò ní sẹ́ni kankan tó máa dàbí Jésù. Torí ẹni tó ò lè súnmọ́, tẹ́ ẹ̀ lè fara nù, tẹ́ ẹ̀ lè wọ ibi kọ̀kọ̀ ẹ̀, tẹ́ ẹ̀ lè fara mọ́, báwo lẹ ṣe máa dàbí ẹ̀? Báwo lẹ ṣe máa mọ̀ ọ́n? Bọ̀ Jésù wà bẹ́ẹ̀. So má rò pé Ọlọ́run wá dẹ́rù bá, ẹ̀rù bà Jacob. Why? Torí ọ̀tọ̀ ní ti Jacob. Ọlọ́run wá dẹ́rù bà. Ó wá bá dọ́rẹ́ ni. Ó wá bá ní nǹkan ṣe pọ̀. Ó wá become friend pẹ̀lú pé jẹ́ ká di ọ̀rẹ́, jẹ́ ká jọ ṣe pọ̀. Mo fẹ́ máa fi inú mi hàn kí wọ́n máa wọ́, mo fẹ́ máa mú lẹ́nu, mo fẹ́ máa tí inú mi jẹ́ kó lè mọ̀ mí. Ẹni bá ẹni ẹ̀ ń tọ́ ọtọ́ sí kí ni o. Tálẹ̀ òótọ́ náà, Ọlọ́run tó bá ti mọ̀, kò ní sí ẹ̀tàn kan mọ́. Wàá dúró fún gbogbo àwọn èké pátá. Kí ló ń lẹ́yìn? Kí ló ń èkúté wo ló yọ inú lé lẹ́nu lé? Omi wọn ló gbé fún kẹ́kẹ́ máa wọ́n mi sílé. Òórùn wọn ló gbé lẹ́yìn lọ́wọ́ tí òróró ti di kinní fún yín. Ó níbi gbogbo yẹn. Wá wá ní ìbàdàpọ̀ pẹ̀lú Ọlọ́run, káwọn ibi tí Ọlọ́run bá ń sùn. Gbé èkúté tí Ọlọ́run dá lè máa dẹ́rù Ọlọ́run. Ẹ́ ayan tí Ọlọ́run dá, báwo ló ṣe máa fẹ́ ṣe Ọlọ́run? Gbogbo láti sọ lókun lẹ́yìn church, ariwo ee, ariwo èrò aníkíní sàwọn ènìyàn mi ń ṣègbè torí àìnímọ̀. Ẹ ò nímọ̀ tí mo jẹ́ ló jẹ́ máa ṣe bí ẹrú. Ó ní mi ò pè é lọ́mọdọ̀ mọ́, ẹ ti di ọ̀rẹ́ pẹ̀lú mi. Come on, come and build a relationship. Àwọn kò tó Ọlọ́run fẹ́, ó fẹ́ ní ìdà pẹ̀lú rẹ̀, ó yẹ fẹ́ kò fẹ́ kó máa sá kàkàkiri mọ́. Ó fẹ́ kó wá ní ìdàpọ̀ pẹ̀lú rẹ̀. You have time with him, spend time with him. Businessman kan sọ̀rọ̀, ó lóun ṣe àṣìṣe rí, ó lóun lose ní business rí. Why? Ó ní in everything, any business bá ti wá àti ní gbogbo nǹkan tó bá máa ṣe, ó ló máa jókòó ti ọ̀rọ̀, òun á jókòó pray, àwọn á pray, òun á bẹ Ọlọ́run pé, "Lord, should I go in? Ṣé kí n wọnú ẹ̀ lọ? Ṣé kí n ṣe àbí má ṣe?" Ó ló máa gbọ́ látọ̀dọ̀ lọ́wọ́ ní time láti wo pẹ̀lú Ọlọ́run. Ó ní kò jẹ́ kó òun lose nínú business kan. Òun wọ business kóun kábàámọ̀ rí. N dá pè ní Ọlọ́run nìyẹn. Come and build relationship. Kí n ṣe máa gba gbàdúrà fún, gbàdúrà fún, gbàdúrà fún, gbàdúrà fún káàkiri. Ẹ gbàdúrà fún, gbàdúrà fún. Àwọn tó ìgbàdúrà ara wọn. Ọlọ́run kan fẹ́rẹ̀ lórí kò ní ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run. Ìwọ lọ tó ń gbàdúrà, wọ́n dẹ̀ tó ń gbàdúrà fún ẹ. Kò gbàdúrà fún ayá rẹ̀, ìwọ ló ń gbàdúrà fún. Mímí yẹn máa wá fi wòlíì, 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 wòlíì. Lẹ́wọ́n kiri títí, títí, títí. Inú àwọn náà dùn, wọn ọ̀dẹ̀ fẹ́ kẹ́ máa, wọ́n ti di babaláwo. Ẹ̀ babaláwo máa ń ṣe díẹ̀ díẹ̀ ni. Wọn dẹ̀ ní nǹkan tó ń ṣe. Ayé tiwọn náà, wọn ní peace, wọn láyọ̀, wọn lè fẹ́ lálàáfíà. So wòlíì wọn ṣe, wọn gbàdúrà díẹ̀ fún wọn kẹ́ lè pa torí àti di customer. Àbí tó bá ń tajà fún customer. Ó wá jẹ́ customer tó ra ọjà tó da, ṣé o máa fẹ́ customer má wà mọ́? Ah, gbàgbé máa ṣe kàlẹ́ndà fún lọ́yìn ìparí oṣù. Gbàgbé máa kí gbà tó wà, "Hello sir, ẹ pẹ̀lẹ́ sir, ẹ pẹ̀lẹ́ sir," ah, dẹ̀ rí mọ́. Gbogbo nǹkan ló máa fi fà á pé kó ṣáà máa lọ. Àyìnbó customer in church. Regular customer. Ọlọ́run fẹ́ kó wá di ọ̀rẹ́, òye máa ṣe customer fáwọn ẹ̀kọ́ mọ́. Yes.
Ẹ̀rù sì bà á. Ó sì wí pé, èyí ti lé ẹ̀rù tó.
Ẹ, ó ti lẹ́rù tó.
Èyí kì í ṣe bí òmíràn bí kò ṣe ilé Ọlọ́run.
Ó ní ilé Ọlọ́run.
Èyí sì ní ẹnu bodè ọ̀run. Jákọ́bù sì dìde ní kùtùkùtù òwúrọ̀. Ó sì mú òkúta tó fi ṣe ìrọ̀rí rẹ̀. Ó sì fi lélẹ̀ fún ọ̀wọ́n. Ó sì ta òróró sí orí rẹ̀.
Ẹ máa gbọ́ o.
Ó sì pe orúkọ bẹ̀ ní
Ọlọ́run fẹ́ kó build pẹpẹ. Pẹpẹ kọ́ ló ń tẹ̀. Ó kàn gbé nǹkan kalẹ̀, ó dẹ̀ bá tiẹ̀ lọ. Ibi pẹpẹ bí ta ti ń jọ ní ìfẹnukonu. Build an altar where we speak together, we talk together, we live together. Bọ̀dú pẹpẹ kọ́ ló ó kàn gbé nǹkan kalẹ̀, ó dẹ̀ bá ló dẹ̀ ta òróró sí lórí ìbọ̀rìṣà. Yes, ẹ bá gbọ́.
Ó sì pe orúkọ ibẹ̀ náà ní Bẹ́tẹ́lì.
Bẹ́tẹ́lì.
Ṣùgbọ́n Lúsì lórúkọ ìlú náà rí.
Lúsì lórúkọ tẹ́lẹ̀, Yes.
Jákọ́bù sì jẹ́jẹ́ wípé, bí Ọlọ́run bá pẹ̀lú mi.
Ṣé ti gbọ́? Ṣé ti ẹjọ́ gbogbo ohun tí Ọlọ́run sọ yẹn, ṣé ìdáhùn sí nìyẹn? Ó ní tí Ọlọ́run bá pẹ̀lú mi, kí lọ́lọ́run lóun máa ṣe fún? Ó lóun máa pẹ̀lú ẹ̀. Ó ní tí o bá pẹ̀lú mi o. Ẹ máa gbọ́, yes.
Tí o sì pa mí mọ́ lọ́nà yìí tí èmi ń tọ̀. Tí o sì fún mi ní oúnjẹ àti aṣọ bíbora.
Ẹ máa gbọ́, yes. Ṣé gbọ́?
Tí mo sì padà wá sílé bàbá mi.
Àti aṣọ bíbora. Ẹ̀jọ́ nínú gbogbo tọ́lọ́run sọ fún àwọn kìíní iṣẹ́ wọ́n tó nǹkan nínú gbogbo tọ́lọ́run sì lè rí fún aṣọ bíbora lásán ló nídìí. Aṣọ bora, aṣọ bora, ọ̀pá mẹ́rin, ọ̀pá mẹ́fà, àbí èlò? Ọ̀pá mẹ́rin ni aṣọ bora. Oúnjẹ tó fẹ́ jẹ, ẹ̀jọ̀, ṣé o ní láti gba Jésù kó tó lè jẹun? Ẹjẹ́ sọ̀rọ̀ gidi. O ní láti gba Jésù kó tó láṣọ bora? O ní láti gba Jésù kó tó kọ́lé? O ní láti gba Jésù kó tó ra mọ́tò? Gbogbo àwọn sẹ́fẹ́ tó máa ń sá torí ẹnu church rẹ̀ ni àwọn ẹrú ni wọ́n. Àwọn ẹrú, ẹrú ni wọ́n. Ẹrú ni máa kó nǹkan jọ nínú ilé, wọ́n máa tó lé mi kúrò nílé ìkejì ní tèmi máa tó lé ẹni tó bá ní Ọlọ́run ní Ọlọ́run. Àwọn nǹkan bíntì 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 ní gbogbo yẹn. Ó ní bàbá fúnra ẹ̀, ohun gbogbo ló ní. Kò láti máa sá kiri lórúkọ ìgbáyé ẹrú ló kù dá gbé lónìí. Àwọn Ọlọ́run, inú Ọlọ́run dùn pé àwọn tí mo dá fúnra mi, ẹ wọ́n ṣe ń ṣe bí ẹrú kiri. Ó ní ẹni tí a bá fi ara wa fún, ẹrú ẹnìyẹn là ń ṣe. Tó bá fún mi nígbà bá fún mi láwo tí mo ní máa lọ mọ bá gbọ́ o. Yes.
Tí mo sì padà wá sílé bàbá mi ní àlàáfíà. Ǹjẹ́ Olúwa ni yóò máa ṣe Ọlọ́run mi.
Ẹ̀rọ tí bá lọ tí mo bọ̀, tó wá pèsè aṣọ ìbora fún mi àti oúnjẹ nígbà náà, ó ló máa jẹ́ Ọlọ́run mi o. Bọ̀ ní ìṣòro lè jẹ́ Ọlọ́run mi àfi tó bá nígbà kọ̀ọ̀kan ló wá sọ nìyẹn. Olúwa ee, tó bá kọ́lé fún mi o, máa jẹ́ Ọlọ́run mi. No, God is God. Whether house or without house, God is God. Ọ máa ń tọ́jú pé nínú ẹ̀ ní gbogbo nǹkan, nínú ẹni tí ìṣúra àtọgbọ́n ìmọ̀mọ̀ gbogbo pamọ́ sí. Ó ní àwa ti kó àsìkò ìyá pamọ́ sínú Kristi. Yes.
Òkúta yìí tí mo fi lélẹ̀ ṣe ọ̀kan ni yóò sì ṣe ilé Ọlọ́run.
Òkúta yìí.
Àti nínú ohun gbogbo tí ìwọ ó fi fún mi, èmi ó sì fi ìdámẹ́wàá rẹ̀ fún ọ.
Ṣé ìdámẹ́wàá ní Ọlọ́run bèèrè lọ́wọ́ Jákọ́bù? Ọ̀rọ̀ tọ́lọ́run bá Jákọ́bù sọ ti kọjá ọ̀rọ̀ ìdámẹ́wàá. Ìdámẹ́wàá kọ́ ni tolúwa béèrè. Olúwa béèrè fún ìdàpọ̀ fẹ́ bí ó di ìbáṣepọ̀ tó ní pẹ̀lú Abrahamu àti Isaac pẹ̀lú rẹ̀. Ó sọ ìdámẹ́wàá, sọ ní ọ̀rọ̀ rẹ̀. Tàbádé wo First Samuel chapter 15 verse 22, kí ló sọ fún ní ó ní Ọlọ́run, ó ní inú Ọlọ́run kò dùn sí ẹran bọ́ sábẹ́ kọ́ ẹ̀fọn náà lòdì níjọ́ no àti ó ní kò ìgbọràn sàn ju ẹbọ ké, ìgbọràn sàn ju ẹbọ lọ. Ìfetísílẹ̀ sàn ju kí ni o? Kò gbọ́dọ̀ sọ Ọlọ́run kò ṣe, ó sàn ju ẹbọ lọ. Ìfetísílẹ̀ kò ní sí pé ń tọrọ Ọlọ́run wí, kò lè mọ tó yẹ kó ṣe, ó sàn ju ọ̀rọ̀ àgbò lọ tó gbé àgbò ńlá wá náà. Àgbò ní Jacob tó ń pẹ́ gbọ́ owó tó lọ́wọ́ sọ kò gbọ́ràn. Psalm àti Psalm 51 verse 17 yẹn sọ pé ó ní ẹbọ Ọlọ́run ní ìròbìnújẹ́ ọkàn, ìròbìnújẹ́ àti ìrora ọkàn tó gbọgbẹ́, ọkàn tó fàyà pé Olúwa ó ṣe fẹ́rẹ̀, ọkàn tó sọẹkún lórí ẹ̀ṣẹ̀. Ẹbọ tọ́lọ́run béèrè fún ni ẹ, kì í ṣe ìdámẹ́wàá, kì í ṣe ìdámẹ́wàá. Ọ àṣìṣe ńlá wo l'Abrahamu ṣe báyìí? Àṣìṣe ńlá wo l'Abrahamu ṣe, àmì Jacob ṣe báyìí? Ọ̀rẹ́ Jacob, quickly, quickly, tó mo fẹ́ ká rọ́ṣe, ẹ má bínú, mo ti lọ́wọ́ kò díẹ̀. Ẹ jẹ́ ká sáré wo Genesis, the same chapter 30, káwo Jacob kan náà, 25 to 31, quickly. Ṣé ní láti ibẹ̀ yẹn ni Jacob ti miss ẹ o? Láti ibẹ̀ bẹ̀ sí rìnrìn. Ó rẹ̀ mọ̀ kéèyàn fẹ́ ìyàwó mẹ́rin láti inú ilé kan náà. Ẹ jọ, irú blessing wo nìyẹn? Ègún burúkú. Ibù nínú ayé yìí, ègún ni abẹ́mọ̀. Ìyàwó mélòó nínú ilé kan náà? Ẹni tó gbé àyànmọ́ lórí ẹ̀wọ̀n tó sọ ayé ẹ̀dá. Ìyàwó náà fẹ́ torí wọ́n ti miss ẹ̀mí tọ́lọ́ bá ti connect life ẹ̀. Kí ní ègún yẹn ló ràn kiri, ló fi ń rù káàkiri, ló fi ń ṣe pẹ́tẹ́. Ó gbá ọ̀gá ẹ̀, ìwà pálapàla gbogbo ẹ̀ ló pẹ́ sí lọ́wọ́. Ó dààmú yẹn for 21 years ló fi dààmú kó tó bá Olúwa pàdé.
Ọmọ tó bí yìí ló sọ lórí rẹ̀ nígbà tó bí Joseph tán. Joseph túmọ̀ sí pé ayé ẹ̀dá mi kúrò. Ní kí tó bí Joseph lójú ẹ̀ ṣí, no wonder Joseph di prime minister. Ọmọ ni gbogbo ẹ̀mọ tẹ́wọ̀n lórúkọ Jésù, ẹ̀ ó ṣe rere. Èròǹgbà tó Ọlọ́run, èròǹgbà tí kan lọ́fà yẹ ó mú ṣẹ in the name of Jesus. Ní kí tó bí Joseph ní àṣírí kò tó wà tú fún ojú ẹ̀ là ojú wọn náà là lórúkọ Jésù. Ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ nípasẹ̀ rẹ̀. Lábàdí ti di ńlá nípasẹ̀ ayé ọ̀pọ̀lọpọ̀ ti ayé ti di ńlá nípasẹ̀ ọ̀pọ̀lọpọ̀. Ọ̀pọ̀ ti kọ́ ilé sí everywhere, káàkiri káàkiri káàkiri, but ayé wọn ṣòfò. Ntọ́lọ́mbẹ̀ lórí ayé wọn kò wá sí mo ṣe. Ẹ wá gbọ́ nígbà tó bí Joseph. Yes, quickly, okay.
Ó sì ṣe nígbà tí Rákẹ́lì bí Jósẹ́fù, Jákọ́bù sì wí fún Lábánì, "Rán mi jáde lọ."
Ẹ máa gbọ́. Pé rán mi jáde lọ. It is time. Gbogbo tó mú wọn ní ìgbèkùn tó jẹ́ kó ráyọ̀ Ọlọ́run, gbogbo tó jẹ́ kó máa sákiri lẹ́ẹ̀ni, ọ̀bọ̀ lọ́wọ́ ẹ̀ lórúkọ Jésù. Oh my God, mo ní ọ̀bọ̀ lọ́wọ́ ẹ̀ lórúkọ Jésù. Oh my God, máa yé ká sọ tàbí Ibrahim kò ṣe tara báyà ká. Oh, Jacob ti ṣe wàhálà títí for 25 good years, tó ti ṣe wàhálà títí títí, kò gẹ́ kò mú ìtàkùn Ọlọ́run ṣe, ó dẹ̀ gbé májèmọ́ Ọlọ́run láyé, but it's under the siege of sin. Ó sọ ẹrẹ di ẹrú ẹ̀ṣẹ̀. Bẹ́ẹ̀ lọ́jọ́ tó bí Joseph, àánú Ọlọ́run wà orí àánú Ọlọ́run. Àánú Ọlọ́run yóò sàn sí wọn náà. Ẹ máa gbọ́, yes.
Ó sì ṣe nígbà tí Rákẹ́lì bí Jósẹ́fù tán, Jákọ́bù sì wí fún Lábánì pé, "Rán mi jáde lọ."
Ó wá ṣe, ó sì ṣe. Jọ̀ọ́ rán mi jáde lọ. I want to go. It is time for me to free. Mo fẹ́ di òmìnira. Báwo ló bá lè ṣe bá ṣe lè mú ìpín yẹn lónìí tó sọ pé I am ready to go? Mo fẹ́ lọ tó gẹ́. Wọ́n ní dàbí láyé mo tó gẹ́. I want peace. I want rest. Mo fẹ́ sinmi. Ohun tí ó tún máa dọ́jẹ́ lónìí, ṣé ó tún máa yẹ lónìí, ṣé ó tún máa sọ pé kò ní ìdílé ni? Nígbà tó bí Joseph, ojú rẹ̀ ṣí sí ẹ̀gàn tó ń gbé kiri tó pè ní ìbùkún. Ah! Ọjọ́ ní ìrìn àjò. Lẹ́yìn ìgbà ìrìn àjò Joseph bẹ̀rẹ̀, ìrìn àjò tó bẹ̀rẹ̀. Àbábọ́, yes.
Rán mi jáde Kí èmi kí ó lè máa lọ sí ibi tí mo ti wá àti sí ilẹ̀ mi.
Rán mi jáde lọ. Kí n lè máa lọ. Ẹ máa gbọ́. There is a destiny for you. Àyànmọ́ kan wà fún ọ tó ọtí rìn lòdì sí láti jọ yìí. Ọlọ́run fẹ́ kó wọnú ẹ̀ bá, and that destiny is to build a relationship with God. Nínú ẹni ohun gbogbo, kò sí nǹkan tó máa lákùn bẹ́ẹ̀. Ọlọ́run ṣe gbogbo nǹkan sínú ọgbà Édẹ́nì fún Ádámù. Wọ́n sọ pé mo ti wà bẹ́ẹ̀ owó jíjẹ, everything wà ready fún wa. Kò máa ró ní kò máa tọ́jú ẹ̀ lásán. Torí wàá máa build relationship, ìbáṣepọ̀ pẹ̀lú mi lójúmọ́. Ọlọ́run máa wá ní àkókò ìtura ọjọ́. Wọ́n ní ìdàpọ̀. Ibẹ̀ ni agbára títóbi Ọlọ́run nínú ayé Ádámù ti wá. Ní kété tí Ádámù ṣe lòdì sí Ọlọ́run gbàrà, kí ló ṣe sí? Ó bọ́ sí ìwò ẹ̀ṣẹ̀ tú sí ìwò wà ní ẹ̀ka. Òní wá síwájú Ọlọ́run, ẹ̀rù ń bà wá, sábà máa lọ wá ewé ó fi ń kú. Àbọ̀, yes.
Fún mi ní àwọn ọmọbìnrin àti àwọn ọmọ mi.
Fún mi ní àwọn ọmọbìnrin mi.
Nítorí àwọn ẹni tí mo ti sìn ọ́, kí o sì jẹ́ kí n máa lọ. Ìwọ ṣáà mọ ìsìn tí mo sìn ọ́.
Ẹ máa gbọ́, I hope láti my spirit, but just continue.
Lábánì sì wí fún pé, "Dúró, èmi bẹ̀ ọ́.
Dúró. Ó tún bẹ̀ ọ́. Kí ni kan tún bẹ̀ wọ́n náà? Ara tó ń sọ fẹ́sì pé ní sùúrù, farabalẹ̀, má ṣe girigiri, ẹ máa yanjú ẹ̀ létà. Farabalẹ̀, má yọ ara ẹ lẹ́nu. Obìnrin tó sọ yẹn kò fi bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ náà, kò rí bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ náà. Ní sùúrù, farabalẹ̀, dúró díẹ̀ díẹ̀, farabalẹ̀. O lè ṣe lọ́la, o tún lè ṣe lọ́tún náà sí. Ní sùúrù náà. Jẹ́ ká jẹ́ pé ìrọ̀lẹ́ lẹ́yìn ìrọ̀lẹ́ yìí, n tó fẹ́ ṣe ìrọ̀lẹ́ lẹ́yìn ìrọ̀lẹ́ yìí, wà bá Ọlọ́run, wá sílọ̀ pẹ̀lú Ọlọ́run. Ẹlẹ́ni lẹ́yìn bá parí wedding mi, máa sílọ̀ pẹ̀lú Ọlọ́run. Lẹ́yìn tí bá ti ṣèlú iṣẹ́ ẹ̀ tán, máa sílọ̀ pẹ̀lú Ọlọ́run. Kí lè tó bẹ ara ẹ̀ṣẹ̀ kì í fẹ́ fìyàn lẹ̀ bọ̀rọ̀, ìgbèkùn ní ìdè ní. Ó ní dúró, dúró, báyìí tó lọ ṣe farabalẹ̀. Mo ń gbádùn ẹ̀, mo ń gbádùn ẹ̀. Ẹ bá wa bọ̀, yes.
Lábánì sì wí pé, "Dúró, èmi bẹ̀ ọ́, bí ó bá ṣe pé èmi rí oore ọ̀fẹ́ ní ojú rẹ.
Ẹ gbọ́. Jẹ́ ká tó yọ sí business kẹ́lẹ́ kan sí business. Kí ni kan sọ pé jẹ́ kí n ṣe business, mo fẹ́ gba business kan, jẹ́ kí n ṣe kí n purọ́ kan yẹn náà. Lẹ́yìn yẹn àásìlẹ̀ pẹ̀lú Ọlọ́run. Ṣé tí wọn náà sọ láàárọ̀ yìí? Ṣé o máa sọ pé ó yá láàárọ̀ yìí, you are going to break that vow tó wà láàárọ̀ wa? I am going, mo fẹ́ bọ́. Yes.
Bí ó bá ṣe pé èmi rí oore ọ̀fẹ́ ní ojú rẹ, jókòó.
Jókòó.
Nítorí tí mo rí pé
Oní kó jókòó sínú wàhálà yẹn náà. Tí wọn náà jókòó bẹ́ẹ̀? Oní kó jókòó sínú ìdààmú yẹn. Oní kó sì jókòó sínú làálàá eré èkúté láti lè sí, kó sì jókòó sínú ẹ̀. Ohun tó fi 21 years ní pé kò ní peace, kò láyọ̀, kò ní dùnú.
Ó ní kó tún jókòó sílẹ̀, ṣé ó tún jókòó sílẹ̀ báyìí? Ẹ máa gbọ́, yes.
Nítorí mo rí pé Olúwa ti bùkún fún mi nítorí rẹ.
Ṣé ẹ máa gbọ́? Ẹ máa gbọ́.
Ó sì fún un pé, sọ iye owó iṣẹ́ rẹ, èmi ò sì fi fún ọ.
Ẹ gbọ́, ó ní kó tún sọ owó. Owó náà ló máa fi ní ìsìn rẹ̀. Máa gbọ́, yes.
Ó sì fún un pé, sọ iye owó iṣẹ́ rẹ, èmi ó sì fi fún ọ.
Ó fún un pé,
Ó sì fún un pé, ìwọ mọ bí èmi ti sìn ọ́, àti bí ẹran ọ̀sìn rẹ ti wà lọ́dọ̀ mi.
Bẹ́ẹ̀ ni.
Díẹ̀ ni ìwọ ṣáà
Jacob ló sọ̀rọ̀ yẹn. Yes.
Díẹ̀ ni ìwọ ṣáà ti ní kí n tó dé ọ̀dọ̀ rẹ.
Oh my God. Abẹ́ ìsìnkú wo ni ìwọ náà wà báyìí? Abẹ́ ìsìnkú tí Israẹli wà for so many years tólúwa tí yẹ pé àwọn làwọn Egypt lò láti fi di ohun gbogbo, láti lọ wọ́n ṣiṣẹ́ kárakára fún ara fún Egypt. Ọtí gbà tí wọ́n ìnira yẹn pọ̀ tán kẹ́kọ̀ọ́ ló wà tó lọ́wọ́ fi gbà wọ́n. Irú abẹ́ ìgbèkùn wo ló wà? Abẹ́ ìdẹni wo ló wà? O ti gba customer kan tó ń gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ látijọ́ yìí tẹ̀fẹ́ ṣe, ó ti fi ọ sínú ìgbèkùn rẹ̀ jẹ́ gbogbo ìgbà ayé Jésù mọ́. Owó náà ló fi ń tẹ̀ tó ọ̀fìn fẹ́ free. It is time for you to free. Àkókò láti lọ. Ẹ wọ́n máa gbọ́, yes.
Díẹ̀ ni ìwọ Kí mi tó dé ọ̀dọ̀ rẹ.
Díẹ̀ ni ìwọ ṣáà ti ní. Yes, continue.
Olúwa sì bù sí i ní ọ̀pọ̀lọpọ̀ fún ọ látìgbà tí èmi ti dé.
Ẹ máa gbọ́. Jacob ló kà á fún yẹn o. Yes.
Ǹjẹ́ Nígbà wo ni èmi
Ǹjẹ́ nísinsìnyí? Ìgbà wo? That's the question. Ìgbà wo ni wọ́n pèsè fún ilé mi? Ìgbà wo lèmi náà fẹ́ bí relationship pẹ̀lú Ọlọ́run kí n ṣètò fún ayé mi? When? When will I prepare for my home? That's right. When will I prepare for my home? Nígbà wo gan ni wọ́n náà pèsè fún ilé rẹ̀? Record ẹ̀ ṣòfò níwájú Ọlọ́run. Eré tó sákàtì ò jẹ́ kó sẹ́kúrà ṣe nǹkan tó máa tangible pọ̀pọ̀ Ọlọ́run. Kò sí nǹkan tó nítumọ̀ kan ní record ẹ̀. Ìgbà wo ló tó bẹ̀rẹ̀ àjò láti ní record tó dá níwájú Ọlọ́run? O lè wọ́n náà lè fi gbogbo ẹnu sọ pé láti jọ́ yóò ní peace, o láyọ̀, torí kò ṣeéṣe fún ẹ̀dá kan lórí ayé náà máta bó ti tó lọ́rọ̀ tó ó ní àlàáfíà àti ìsinmi lẹ́yìn Jésù is not possible. Tó bá jẹ́ pé ọ̀nà kan wà tẹ́lẹ̀ gbà ní Jésù ní wá sáyé. Mo ń sọ pẹ̀lú gbogbo ọkàn tó mọ̀ pé reality ni Ọlọ́run yè, ó sì ní agbára, ó mú ju ìdá olójú méjì lọ. Ohun tó bá sọ bẹ́ẹ̀ ni àmì sì ni. Now, àwọn kan àtẹ́kọ́ láti yọjú fún ẹ láti ní ìdàpọ̀ àwọn kan wà láàrin wa àtọ́lọ́run. Àwọn ibi ẹ̀ṣẹ̀ kan ṣe you need to let go, torí ẹ̀ṣẹ̀ ni kì í jẹ́ kó ọmọ súnmọ́ bàbá ẹ̀. Bọ́kẹ́ bá ti mú kúrò, ó máa rìn lé pẹ̀lú bàbá ẹ̀ freely. Nígbà àwọn ọmọ akéré jọ́ tẹ́ bá ti ní ká má lọ party, tí n bá ti lọ party tí mo fura pé bàbá mi ti get mi, ìfún bàbá tí ò bá ń fura pé bàbá mi ti mọ̀, mo máa ń fura láti bá wọn ṣe, torí pé bàbá mi wọn à ní sọ fún pé àwọn ti gbọ́. Tẹ́ bá jọ ń lọ ibi iná máa ń fi ẹgbàá sí wọn á daṣọ bù báyìí. Ìgbà máa wà nínú nígbà àjọ máa jẹun onísọ̀rọ̀ kan àti wọnú ilé. Wọ́n kàn lè fọgbọ́n pàpàmọ́ wọn ní fún wa lára, wọ́n kàn sílẹ̀kùn ẹ lójijì. Wọ́n bá wọn lẹ́pẹ̀lẹ́ tó bá ṣe báyìí. Ọjọ́ yẹn èmi afẹ́ máa pariwo náà pé kí ilẹ̀ náà kó gbé wa mi. Ìnà wọ́n máa na wọ́n na tó àti mọ̀ wọ́n. Bí tó bá ti ṣe nǹkan àmọ̀ bí wọ́n mọ̀ sí ẹ̀mọ̀. Ṣètò ayálẹ̀ tó ti pariwo ní ẹ̀mọ̀ àwọn tó bá ti pariwo yẹn, ọ̀rọ̀ wọn máa èèyàn fúyẹ́, èèyàn tó fúyẹ́ ni wọ́n. Ṣé àwọn tó máa ń dákẹ́ máa wòran sùn yẹn, ẹ̀ mọ̀ bí tó fẹ́ gbà yẹn, ẹ̀ mọ̀ bẹ́ ṣe. So tí bàbá ò ní fura pé ẹ ti ṣe nǹkan. So àwọn náà máa wá fura, àkísúnmọ́ ká bá dé oko, àkísúnmọ́ ọdún. Always prepare. Bí mọ́tò scan, be prepared. So taba ń bọ̀ ní sábà gbọ́ ní passage kan náà, a máa fura ni, a máa fura tí wà lórí pé a máa fura, a máa fura. Ìké bá fẹ́ ṣe ká lè sá. So àwa náà sọ wa, àwọn náà sọ wa. A lè relate mọ́, a lè jọ ṣe pọ̀ mọ́ kankan tí ń lé wa sá. Kí ni tó lé wa sá báyìí? Ẹ̀ṣẹ̀ náà ló ń lé wa sá láti jọ ìwájú ọlọ́run tó jẹ́ kó ní ìdàpọ̀ pẹ̀lú ẹ̀. Àwọn kò tó láti yanjú ẹ̀ kó lè bá Ọlọ́run ṣe, kó lè súnmọ́ ẹ̀kọ́ Ọlọ́run ìwọ náà, Ọlọ́run Abrahamu, Ọlọ́run lágbájá, Ọlọ́run ẹ̀ tó bọ̀, Ọlọ́run Adébóyè, Ọlọ́run ìgbà, Ọlọ́run ìwọ náà ni. Mi ò fẹ́ pé Ọlọ́run ẹnìkan mọ́, Ọlọ́run èmi náà. Nítorí wá sọ fún Abrahamu ni pé wọ́n bí Isaac ẹ̀ Jacob, ó ti mọ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run bàbá rẹ̀ Abrahamu, Ọlọ́run bàbá ńlá rẹ̀ Abrahamu, bàbá ńlá rẹ̀, bàbá rẹ̀ Isaac. Mo fẹ́ láti sin ọmọ fẹ́ kó pẹ̀lú Ọlọ́run ara, mo fẹ́ di Ọlọ́run ìwọ náà. Ọlọ́run fẹ́ di Ọlọ́run rẹ̀. Are you ready for this this morning? Ẹ wá máa gbọ́ Philippians chapter 3 láti verse 3, jẹ́ ká wọ láti verse 3.
Nítorí àwa ni onílà tí ń sin Ọlọ́run nípa ti ẹ̀mí.
Nítorí àwa ni onílà
Àwa sì ń ṣògo nínú Kristi Jésù.
À ń ṣògo nínú Kristi Jésù.
Àwa kò sì ní ìgbẹ́kẹ̀lé nínú ẹran ara.
Yẹ pé inú ìṣògo wa ní àgbà, inú ìṣògo wa inú Kristi ló wà, kì Í ṣe inú ẹran, pé kì í ṣe inú àwọn tá a fojú rí. Ìmúlẹ̀ lẹ̀ máa rí àwọn nǹkan tá a fojú láìka wa, ìgbẹ́kẹ̀lé wọ̀ sínú wọn pápá. Ló ń jẹ́ pé ìmú bá ṣe ń ṣiṣẹ́ tá a ṣe gbogbo ẹ̀ lọ, a lè fi wájú Ọlọ́run ṣeré, a lè fi white and wa ṣeré, a lè fi bẹ́ẹ̀lì ká wa ṣeré. Ohun gbogbo a mọ̀ pé àwọn nǹkan bíntín ni wọ́n àti rí Ọlọ́run, ìgbẹ́kẹ̀lé wa sínú Jésù gẹ́gẹ́ bí tó tóbi jù. Òun ni ìgbẹ́kẹ̀lé wa. Every time, every moment. Àní ẹ̀ ti dá church tó ti yá, wọ́n ti lọ jókòó ọ̀rọ̀, ó tún gbé bẹ́ẹ̀lì, ó tún ti yá, ó tún gbé bẹ́ẹ̀lì náà ní. Bẹ́ẹ̀ ni ìgbẹ́kẹ̀lé wa inú tó wà nìyẹn. Ibẹ̀ làbò wa wà, ibẹ̀ lọ́gbọ́n wa wà, ibẹ̀ lójú rere wa wà. Every time I ever, ibi ibẹ̀ ló wà, ṣe orí wa, ṣe eré wa, ibẹ̀ ló wà. Pé inú ẹ̀ ní ìṣòro wa máa gbọ́, yes.
Bí èmi tìkára mi tilẹ̀ ní ìgbẹ́kẹ̀lé nínú ara.
Bí èmi Tìkára mi tẹ́ pé ó àwa ní ìgbẹ́kẹ̀lé pé àwọn kan máa sọ pé àwọn làwọn ní ara, àwọn làwọn ní nǹkan táyé jù. Èmi náà ní. Paul ló sọ̀rọ̀ yẹn o. Èrò nígbà yẹn ní ìjọ, àwọn kan ń fi Paul ṣe eré. Wọ́n ní mọ́ta Paul o, kò mọ ayé rí ni, kò tẹ̀sí ayé lórí. Ká ló tẹ̀sí ayé rí, ká ló mọ ohun tó jẹ́ kéèyàn jẹ́ kí n láyé, kò ní máa sọ gbogbo tó sọ yìí. Kọ́ ni ẹ́ mo ní lọ́ọ̀yà ni mí, èmi náà ní certificate, èmi náà ní kọtara àbí mi sí ẹbẹ̀rù ni mo ní kan ìṣògo pé ọmọ ìlú yìí ni mo jẹ́. Ẹ máa bẹ̀rẹ̀ sí ní kàní kọ̀ọ̀kan sí pé gbogbo ẹ̀pátá lòun kà sí òfo kóun lè jèrè Jésù. Some of you here now, tẹ́ ẹ bá máa sọ, tẹ́ ẹ bá máa fẹ́ proud tẹ́ ẹ jẹ́, èmi náà ni wàá jókòó báyìí. Alẹ́kọ̀ọ́ raluku, tẹ́ ẹ bá máa ṣe gbéraga ń sìn pé àwa ni kinní tí ẹ máa débi ọ̀gá kápẹ́ntà kẹfẹ́ sọ pé àwa ti ṣe kápẹ́ntà àti ìkànnì àti ṣe oríṣiríṣi, tí ẹ bá jókòó sáárín àwọn èèyàn mi, it won't be simple. Bẹ́ẹ̀ máa pẹ̀lú àwọn ìṣó àti hámà lórí. Praise the Lord. You see, bẹ́ẹ̀ pẹ̀lú nǹkan wọ̀nyẹn, ẹ̀ka sí òfo and you come to a simple level with others. N dàpẹ́ Christianity nìyẹn. Jésù sọ gbogbo nǹkan jẹ́ nù, ó wá jókòó sí pẹ̀lú àwọn èèyàn nínú nígbà náà. Tẹ́ bá kúrò mí sìn tọ̀hún ní rafẹ́mi ẹ̀ka ní kan tọ̀hún ní ọmọ kékeré lè fọ́ kan lè báyìí fún yín. Tẹ́ bá débi sẹ́yìn sàmọ́ ọ̀gá ẹ̀rọ mẹ́lọ lọ́wọ́ ń gbọ́ ọ̀gá ọ̀gá báwo ni ṣẹ́ṣẹ́ wà next week? Ọ̀gá tiẹ̀ ni bẹ́ẹ̀ ni ọ̀gá ní ibì kan, ṣùgbọ́n ní ibì kan kí ló tún jẹ́? Ìjọba ìbúra arúgbó ni kí wọ́n ní arúgbó gbogbo ẹni ẹ̀ ó kárí bọ̀ níbẹ̀ sí kí ló jẹ́ fún wọn? Commander ló jẹ́ fún wọn ní VIO bọ̀ níbi ọmọ ọlọ́jẹ́ fún abẹ́kọ̀ọ́ lọ́dọ̀ yìí kí ló jẹ́? Ah, that is it. Yìí ni Paul sọ fún mo ka gbogbo ẹ̀ sí òfo ni kí n lè relate pẹ̀lú, kí n lè jèrè Jésù. Tó bá ti di àwọn kan yẹn mú, o lè jèrè Jésù. O lè wá jókòó ibi tó máa gbọ́ ọ̀rọ̀ tòótọ́, o lè jókòó sáàárín àwọn ará tó kì í ní ẹ̀ máa jẹ́ kó máa wá ibi tó ti ń prophesy bigibigi lọ. Tó bá dẹ̀ débẹ̀ àdéhùn rẹ̀ pé wọ́n máa purọ́ fún wọn tẹ̀ náà ni. Kì í ní ẹni kì í jẹ́ kéèyàn wá Ọlọ́run lọ síbi tó wá, because ti rate ara kọjá bó ṣe o can become source mi. Yẹn ni Paul sọ pé àwọn tó ń sọ bẹ́ẹ̀ pé àwọn ò ní gbẹ̀kẹ́ inú ara, ẹ sọ fún pé they are fake. Àwa náà ní ó bẹ̀ sí kẹ́ máa gbọ́, yes.
Bí èmi tilẹ̀ ní ìgbẹ́kẹ̀lé nínú ẹran ara.
Ẹ máa gbọ́.
Bí ẹnikẹ́ni bá rò pé
Bí ẹnikẹ́ni bá rò pé àwọn ní nǹkan nínú ara jù àwa lọ, ó ní tèmi tilẹ̀ jù.
Ẹni tí a kọ nílà ní
Ó bẹ̀ sí kà pé ẹni tá a kọ nílà ní ọjọ́ kẹjọ, ọmọ ìlú yìí ni mí. Nígbà bá lè jẹ́ ọmọ Rome, ó láṣẹ tó pọ̀, ẹnìkan lè fi àjẹ ní àwọn ẹ̀jọ̀ mélòó ní ilẹ̀ ìlàbúrẹ́ yìí sàmì lọ sí ìlú yín ibi tẹ̀ wá ń sìn. Ọmọ ìlú òní sà? Ọ̀ṣun. Ní Abẹ́òkúta ṣẹ́ẹ̀dẹ̀ tẹ̀lẹ̀ báṣubàṣu lábẹ́òkúta bí Ọ̀ṣun? Kẹfà dídé Ọ̀ṣun kẹ́nìkan máa halẹ̀ mọ́ yín, ẹ máa gba ọmọ alẹ́ ìwọ ní wọn ni. Ọ ọ ọ wojú mi ní àbọ̀ ọmọ ẹ̀ńtọ́ bá sọ̀rọ̀, ọmọ Ọ̀ṣun máa ní mí, ọmọ lágbàáyé mi a sì báyìí. A máa ń fi ẹ̀ gba ara wa bọ̀tí yẹn sọ pé àwọn ń ta gbogbo nínú òun gbára wọn, òun dákẹ́, òun máa ń wò kẹ́ ẹ̀ lè gbá wọn tọ́kẹ́ tó ń tápẹ̀ léèyàn nìyẹn. Báwọn ẹ̀ bá ti súnmọ́ ẹ kó wálé ẹ pé kó má tẹ̀ mọ́ tọ́ jẹ́, ṣùgbọ́n kó tó ká, "Hey, don't you know I'm a policeman?" Àgbọ̀ òfìfo ló ń dún wùrùwùrù. Ẹni bá sínú policeman lọ́fẹ́ pé kí ní sájẹ̀ ìjọba tán ẹni bá jẹ́ nǹkan ń pariwo. Ìyẹn ní Paul sọ, tó bá rò pé àwọn jẹ́ nǹkan tí wá tilẹ̀ jù, ẹ máa wọ́ bẹ̀ sí kà fún, yes.
Ẹni tí a kọ nílà ní ọjọ́ kẹjọ.
Ní ijọ́ kẹjọ.
Láti inú kùkùté Ísírẹ́lì wá.
Láti kùkùté Ísírẹ́lì wá ló ti wá.
Láti inú ẹ̀yà Bẹ́ńjámínì.
Láti mú ẹ̀yà bẹ́ẹ̀ ẹgbọ́, ó ń sọ lineage ẹ̀, ó ń jẹ́ kán mọ̀, yes.
Hébérù láti inú Ní ti òfin.
Hébérù, láti mú Hébérù wá. Ní ti òfin.
Farisí ni èmi.
Farisí ni mo jẹ́.
Ní ti ìtara.
Ní ti ìtara.
Èmi ṣe inúnibíni sí ìjọ.
Mo ṣe inúnibíni sí ìjọ.
Ní ti òdodo.
Ní ti òdodo.
Tí ó wà nínú òfin.
Oh my God.
Mo jẹ́ aláìlẹ́gàn.
Aláìlẹ́gàn.
Ṣùgbọ́n ohunkóhun tí ó sì já sí èrè fún mi.
Mo ẹ ohunkóhun tó sì já sí èrè fún mi, gbogbo nǹkan tó já sí èrè fún mi, sàyẹ́fẹ́ tó já sí èrè fún mi, iṣẹ́ wọn tó já sí èrè fún mi, gbogbo nǹkan tó já sí èrè fún mi torí kí n lè sin Ọlọ́run, mo kà wọ́n sí kí ni?
Òun ni mo ti kà sí òfo nítorí Kristi.
Mo kà sí òfo nítorí Kristi. Bí president kìíní ṣe wà yẹn, Tinubu ṣe wà, tó bá máa dẹni ìgbàlà, ó fẹ́ retain ipò ẹ̀ gẹ́gẹ́ bí president, ṣe ẹ̀kú máa rẹ̀ nígbàlà torí Àwọn tó máa kúrọ́ fún ló máa lọ, ọ̀dọ̀ wọn ló máa lọ. Ibi tó ti àwọn ibi tó ti ṣe dé pé ibi tó ga, tó high gidi, tó lè jókòó pé president wa ti dé, tó máa kàn wọn ní sọ̀rọ̀ ìgbàlà fún. Ṣùgbọ́n tó bá sọ ipò yẹn nù, tó wá sí irú abúlé bá rí Jésù àbọ̀ nìyẹn. Ohun tó fà á tí àwọn ọlọ́rọ̀ kì í fi rí Jésù nìyẹn. Wọn ò jẹ́ bá àwọn tálákà ṣe. So when you retain your position, you will lose Jesus. You can't have Jesus retaining your position. You must let it go. Whatever you are, you must let it go. Whatever you have become in life, and make yourself, "Lord, I am available for you." Yeah. Láfẹ́ rí Olúwa. Now problem wa Nàìjíríà lónìí, ní gbogbo àgbáyé nìyẹn, even the Christianity. Paul sọ now àpapọ̀ àpapọ̀ pé ìbáṣepọ̀ fún Paul láti ní ìdàpọ̀ lọ́lọ́run, gbogbo nǹkan tó lè mú kó pẹ̀, ó ka gbogbo ẹ̀ sí òfo. Àwọn tó ní jẹ́ kó wá bá lọ́sọ̀ kẹ̀kẹ́, àwọn tó ní jẹ́ kó wá jókòó síbi tó ọ̀rọ̀ Ọlọ́run táwọn ẹni sọ̀rọ̀ kó jókòó kó gbọ́rọ̀, ó ka gbogbo àwọn kan ńlá ńlá, àwọn tó position wọn, ó ka gbogbo ẹ̀. Àwọn tó ní jẹ́ káwọn eléyìí rẹ jẹ kó lọ́kì. Ó ní gbogbo àwọn nǹkan tó ti já sí èrè fún mi. Kí ló ti já sí èrè fún wọn náà? Bóyá ẹ̀ṣẹ̀ kan ti já sí èrè fún ẹ, tó bá halẹ̀ báwọn ẹ̀ báyìí, wọ́n sọ pé ẹ́ wọ́n lẹ́ni tó bá máa wọ́n ní wèrè la máa fi ń wo wèrè Nàìjíríà bẹ́ẹ̀ kọ́. Wọ́n ní tó bá máa ṣe kí Nàìjíríà, kí ló ń wọ́n máa ṣe? Wọ́n náà gbọ́dọ̀ yọ máa sí ọgbọ́dọ̀ jẹ́ asínwín. Ọlọ́run ní jẹ́ kí mi ò jẹ́ asínwín kí n tó ní Nàìjíríà. Máa ń ṣe bí ọmọ Ọlọ́run. Ń tá a sọ gan nìyẹn o, ń tá a sọ gan nìyẹn. Mi ò mọ tó ti já sí èrè fún ọ, bóyá ìwà ọmọ ta ló já sí èrè wá tẹ wọ́n bá sọ pé àbórí rẹ burú ni, wọ́n máa ń sá fún ẹ. Tó bá gbé ọ̀kadà lọ, lẹ́gbẹ̀ẹ́ bá dẹ́rẹ́ pé ah, èmi náà máa gbádùn. Wọ́n ní ẹ̀rọ eléyìí, ọmọ ìyá eléyìí, ọmọ ìyá eléyìí. So ìyẹn ti di èrè fún ọ ní kó máa ń lò ó fi threat àwọn èèyàn. O máa ń lò so òkè fẹ́ fi yẹn lẹ̀mọ́ yín tó jẹ́ kó lè wá sí ọ̀dọ̀ Jésù nìyẹn. Kí lòun náà lọ́wọ́ rẹ tó ti di èrè fún ọ tí ò jẹ́ kó lè ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run? Olúwa sọ pé òun fẹ́ gbà láàárọ̀. Let it go. Sọ́ọ̀nù kó lè bá òun ṣe. Sọ́ọ̀nù láàárọ̀ yìí kó o ṣetán ti wá sọ́dọ̀ ṣetán lẹ́gbẹ̀ẹ́. Lord, mo ka ìwọ sí ju gbogbo nǹkan lọ. Ayé mi rè, mo fẹ́ ní ìdàpọ̀, mo fẹ́ mọ̀ ọ́, mo fẹ́ ní ìdàpọ̀ pẹ̀lú rẹ. Yes.
Nítòótọ́.
Nítòótọ́.
Láì ṣe àní-àní.
Láì ṣe àní-àní.
Mo sì ka Nítorí ìtayọ
Mo ka ohun gbogbo sí òfo. Nítorí ìtayọ ìmọ̀ Kristi Jésù Olúwa mi.
Nítorí ẹni tí mo ti
Torí tiẹ̀ ni mo fi ṣòfò ohun gbogbo.
Mo sì tà wọ́n sí ìgbẹ́.
Mo ka gbẹ̀ sí ìgbẹ́.
Kí èmi kí ó lè jẹ èrè Kristi.
Kí n lè jèrè Kristi. Ó ka gbẹ̀ sí ìgbẹ́. Kí ló wà láyé tó láti kà sí ìgbẹ́ láti kò lè jèrè Kristi? Yes.
Ká sì lè bá mi nínú Bí àìní òdodo tí èmi tìkára mi tí ó ti inú òfin wá.
Ká lè bá mi nínú rẹ̀. Ṣùgbọ́n èyí tó ti inú ìgbàgbọ́ wá, yes.
Ṣùgbọ́n èyí tí ó ti inú Kristi, òdodo ti Ọlọ́run nípasẹ̀ ìgbàgbọ́. Kí èmi kí ó lè mọ̀ ọ́.
Ẹ wá gbọ́ kí èmi mo ń ṣe gbogbo eléyìí kí n lè ní ìbáṣepọ̀, in relationship, kí n lè mọ̀, kí èmi kí ó lè mọ̀ ọ́. Yes.
Kí èmi kí ó lè mọ̀ ọ́.
Wonderful.
Àti Àti alábàápín nínú ìyà rẹ̀.
Àti agbára àjíǹde rẹ̀. Àti alábàápín nínú ìyà rẹ̀.
Nígbà tí mo bá fara
Nígbà tí mo bá fara mọ́ ikú rẹ̀. Àyẹ̀mọ̀ pé èèyàn ò ní fẹ́ tọ́ gbogbo tí mo sọ lẹ́ẹ̀kan. Bẹ́ẹ̀ bá fẹ́ fara da ìyà, ó jẹ́ Kìrìsìtẹ́nì. Táwọn ọmọ tàbá yọ sí pẹ̀lú tíkẹ́ẹ̀tì tó ní àbórí burú ni, abẹ́ ya wèrè, ẹ ya wèrè. Ah, èmi náà mọ̀ sàn wèrè atọ́jọ́ tàbí wèrè ní méjì sí ẹjọ́ oní tíkẹ́ẹ̀tì tó máa kọ́ sí. Ọdún àwọn ẹ̀dọ̀rọ̀ ọmọ ìyá ni ọmọ ìyá ni bọ̀ kí ló kí ni ti ṣe fún ó ti gbà lọ́wọ́ yà bẹ́ẹ̀ kọ́ bọ́tẹ́ tó fẹ́ jìyà nítorí Kristi kọ́ ti tẹ lọ́ọ̀yà wọlé ẹ̀kọ́ tó mọ̀ pé lọ́ọ̀yà ni bó ṣe máa ní ìtò kó rí láàkó kó bú láàpé kí ní ṣe yìí ẹ kóra ẹ sọ́hún jáde àkílẹ̀ wọ̀ tẹ́nìkan wọ̀ rí ọ ti tẹ̀ mọ́lẹ̀ òun náà dẹ̀ kẹ́kọ̀ọ́. At the end of the day, Ọlọ́run ṣàkóso, ó wá ń lọ, wọn náà wá ń kọjá, wá ń lọ, ó wá wọ́n ní, "Ah, my lawyer sir." Ó wá rántí pé ẹni tó bú lẹ́ẹ̀kan ní bẹ́ẹ̀ ẹ̀jọ̀ kí ló máa ṣe? Respect ẹ̀ ìgbà ló sì máa rí. Ẹgbẹ̀rún sà, mi ò mọ̀ pé mi ò pé lọ́yà ní sà. No, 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 no problem, no problem, don't worry, don't worry. Mo pé ìwà ọmọdé lòwò, don't worry, don't worry, don't worry. That's all right, that's all right. Ẹ aláwọ̀ yẹn yìí lágbára o. Ìyẹn ni ò sí. Christian, àwọn Christian kan fẹ́ ní ìfẹ́ wọn. Bẹ́ẹ̀ báyìí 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 bẹ́ẹ̀ máa ṣakọ, èmi nígbà, èmi ní àwọ̀. Ẹ ti máa rí lára mọ́tò gàdàgbà gàdàgbà clergy.
Action. Action.
Clergy, clergy. Náà ní àwọn clergy ló ń bọ̀. Ó ìgbà kan náà máa ń sẹ́gbà tá a lọ bẹ̀rẹ̀ níjọ́ kan. Bishop Ọlábísí. À ń lọ bẹ̀rẹ̀ nígbà ìmọ̀ṣẹ́ àlẹ́ ọ̀tọ̀ lọ́sọ̀ nígbà à ń lọ bẹ̀rẹ̀ àwọn ọ̀ṣọ́ lọ́rùn. Àwọn ẹ̀fẹ́ àwọn ọ̀ṣọ́ meeting. So bá ṣe kọjá ní sẹ̀mẹ̀ bọ́dà.
Ọlábísí bá sọ fún ọkùnrin ní wọ́n dá dúró ní, "I'm a reverend gentleman." Wọ́n ní, "No, no, no, we have many reverend gentlemen." Kó fi kí ní àwọn ará wọ́n ti ba iṣẹ́ pásítọ̀ tó jẹ́ nísìn. Má rò pé ìwọ jẹ́ kí jẹ́ dúró di Ọlọ́run, jẹ́ kí Ọlọ́run gbà ẹ́. Ìwà Jésù, ìgbé ayé jẹ́ kó tó tí gbogbo abá dúró lórí ìwà lónìí pé ìwà la fẹ́ fi ṣe. Ọlọ́pàá ò fẹ́ dúró lórí nǹkan mi kó tó fẹ́ ẹni tó fẹ́ lọ sọ́dọ̀ ọlọ́pàá ò fẹ́ ṣe nǹkan ẹni pé kò ní sí bribe mọ́. Ẹ̀wẹ́ tí n bá náà tí tó bá pé ibi iṣẹ́ mi ni màá wọ, tí n bá ṣe ibi iṣẹ́ mi, no problem. But gbogbo ah, iṣẹ́ yìí ti di ìṣòro fún wa. Ee, iṣẹ́ ìra fẹ́ fi jẹgbẹ́ra àwa bribe á ṣe gbé àfikà bá ṣẹ́ yìí. Àwọn tó ń wá ipò lórí kílẹ̀ ìgbóhùn tó torí ẹ̀ wá ipò ká lè fi wá ní ipò ní wọ́n fi ń ṣe kí Nàìjíríà, connections, connections. Everybody wá ní pé n tó pàtí ìgbé ayé òfin sí mọ́ nìyẹn o. Tẹ bá lọ bá àwọn Christian ní ìsìnká, ìgbé ayé Jésù ní ìgbé ayé Jésù wo bí ìgbé ayé Jésù tà ní iṣẹ́ ìjọba. Ó yà gbé ìgbé ayé Jésù sílé jẹ́jẹ́ tàbá ti débi jẹ́ ká behave as normal person. Ó sọ pé Christian normal, and normally Christian normal. Ìgbé ayé Jésù kì í ṣe normal life bí. Tó bá live normal life bí, ó máa lòdì sí Ọlọ́run náà. Ṣe máa ń pè wọ́n ní wèrè. Wọ́n ti pé wọ́n ní dúkìá kan, wọ́n ní wèrè ni ọ́. Bẹ́ẹ̀ ni wọ́n pe Paul ní wèrè. Oh my God, do you want to live for God? Àwọn kan tó sábà gbẹ́rẹ́ fẹ́ wo olùkọ́ àwọn ẹlòmíràn fi là tó wá fi gbẹ̀kẹ̀lé sórí kí ni kí ó lè mọ̀ àti agbára àjíǹde, yes.
Àti alábàápín nínú ìyà rẹ̀.
Alábàápín nínú ìyà rẹ̀.
Nígbà tí mo bá
Nígbà tí mo bá fara mọ́ ikú rẹ̀.
Yóò lè ṣe kí èmi
Yóò lè ṣe kí lè mo fẹ́ witness agbára, mo fẹ́ witness agbára nǹkan ní Ọlọ́run ṣe. Èmi náà fẹ́ witness ẹ̀. Mo fẹ́ ní ìdá pẹ̀lú ẹ̀ kí n lè rí agbára yẹn, kí n lè rí agbára àjíǹde àwọn kí bá tó jí Jésù dé kó lóòkù. Mo fẹ́ ní ìrírí ẹ̀. Are you ready for this? Ṣé o fẹ́ bá Ọlọ́run bá?
Òní lónìí ń jẹun ó gbowó mi o. Ẹni máa kú ìyẹn pàdé ẹni máa sin. Ọba dúró dé mi, ọ̀jẹ̀ ń bọ̀ sọ mi o. Òtútù yìí mú ẹ bá mi wáyà mi lọ. Ọ̀rọ̀ yìí ń bẹ́ mi, ta ló fa buké lóyún? Abuké wádìí ẹ̀yìn ó di sáyà gẹ́ngẹ́. Ṣòkòtò tí ń ṣiṣẹ́ àrán oko ní ń gbé. Kọ́dákọ́dà kì í palámọ̀là oko. Kí lalákọ̀wé ń ṣe ní kóòtù ọ̀dẹ wò? Máa yọ̀wọ́ lọ́rọ̀ mi o. Bàbá máa yọ̀wọ́ lọ́rọ̀ mi o. Dákun máa yọ̀wọ́ rẹ lọ́rọ̀ mi o. Dákun máa yọ̀wọ́ rẹ lọ́rọ̀ mi o.
Welcome to the epitome of luxury living, nestled in the heart of Shimawa, Mowe, Ogun State. Prepare to embark on a journey where serenity meets sophistication, where every corner tells a story of elegance and tranquility. Eastlight Phase 1 is located 10-minute drive from Lagos Ibadan Expressway, right behind the RCCG camp, Shimawa.
Yeah, you are welcome, ma. Yeah, can you tell me
Wow. It was through the glory of God. I appreciate Almighty God. It's a real opportunity. I'm so fortunate. I got to know about this place through a friend of mine who happens to be a realtor.
Okay, thank you, thank you. That's noted. Then, can you tell me how does this property align with your preference?
Oh, wow. It's such a comfortable and a nice place for me. Is I appreciate its accessibility to many amenities that is very close. It's a wonderful place that I so much appreciate.
Okay, that's good. Can you let me know what are the documents you got after you purchase the properties?
I really appreciate, like I said, immediately I purchased this place, I was given the receipt for the sales of a 500 meter scale meter. Also, I also got a deed of assignment. I was given deed of assignment with no effect. Also, I was also given a survey plan and at the same time a contract of sales from them with immediate effect. So I so much thank you God for this rare opportunity.
Thank you. Really appreciate you. Thank you.
Welcome.
Have a nice day.
Thank you very much.
Welcome you to the allocation activities of today at Isnad Phase 1, and I'm using this medium from to congratulate every property investors. Let me call them smart investors for their kind and wise decision they make, because it's never been easy getting a property at this kind of location at Shimawa Mowe, because it comes with a high price, and as we all know, development is ongoing. We have some other kind of properties as Isnad Homes and Properties. We have some of our estates, some are already developing, while some are even sold out. So we have some properties at Ajebo. We have some at Ajebo. We have a Mango Phase 1 at Ajebo, and also we have a Dream Home Phase 2, which is still available at the moment. We have that one also at Idowo. See about how the allocation properties have been, and it's never been easy, and we congratulate every one of us. So I'm using this medium to kind of invite everyone that it is only now that you can get the property you want. Any moment, any further delay in the decision will also lead to an increment. So whenever you want to consult, consult the professionals involved. Make use of at Isnad Homes and Property. So like I said earlier on, we have some that are already sold out and we have some that are still currently on for selling. So if you are interested, kindly check us at our available Gmail down and also the number that will be displayed.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilé wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8 Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá.
Ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Bóyá máa follow. Bóyá sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
Ìkànnì eléyìí ládùn jù.
Daniel Salomon mo ní.
Gbayì, òun ni ẹ máa wò.